Wo àtẹ́lẹwọ́ ẹni kéèfì ìyá jẹ ni o màkò nínú kẹ́yìn máa rè é kọrin mo dé wọ̀nyí ẹ̀ǹsó lè bàbá o.
Ẹ̀ǹsó.
Àní ẹ̀dá kan ẹ̀ǹsó lè bàbá.
Ẹ̀ǹsó.
Bá a ti ṣe náà ní ajá rè tá a fi ń táyé já ọjà rè o.
Bá a ti ṣe náà nú ọjà rè tá a fi ń káyé já ọjà rè.
A ti ṣe báyìí ajá rè o tá a fi ń káyé já ọjà rè o.
Bá a ti ṣe náà nú ọjà rè tá a fi ń káyé já ọjà rè o.
A ti ṣe báyìí ajá rè tá a fi ń káyé já ọjà rè o.
Bá a ti ṣe náà nú ọjà rè tá a fi ń káyé já ọjà rè.
Àwọn eléré ni wọ́n ò ẹ́, ọmọ eléré ni wọ́n ò wá. Ẹyà sọ̀lú sí wà ní bàdí ọmọ eléré ni wọ́n.
Ọmọ eléré ni wọ́n ò ẹ́, ọmọ eléré ni wọ́n ò wá. Ẹyà sọ̀lú sí wà ní bàdí ọmọ eléré ni wá.
Ọmọ eléré ni wọ́n ò ẹ́, ọmọ eléré ni wọ́n ò wá. Ẹni kò lè fọ́ wà kójókòó ọmọ eléré ni wá.
Ọmọ eléré ni wọ́n ò wá. Ẹni kò lè fọ́ wà kójókòó ọmọ eléré ni wá.
Ẹni kò lè fọ́ wà kójókòó ọmọ eléré ni wá.
Ọmọ eléré ni wá o.
Ọmọ eléré ni wá. Ó tó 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 bàbá mi, dákun, kí ló kọ yín o?
Jọlá Oṣó lórúkọ mi.
Jọlá Oṣó, kí lórí kí orílẹ̀ yín náà?
Olúkòyí ni.
Ah, oníkò yóò gun bírọ̀ ọmọ ogun lọ́sàn-án mo lè tó bá dòru aporogun jólú o apẹ̀rẹ̀wò dídì àgbo ológun nígbó alápẹ̀ ọmọ àrọ̀ nìkan. Aporogun jólú ajáwé ilé yìí mẹ́sàn-án mú mi ògo ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sú mi lọ Oníkòyí dìde o, ogun tó lọ ǹdẹ́ ǹdẹ́ ǹdẹ́. Aporogun jólú Oníkòyí òde ajáwé ilé yìí mẹ́sàn-án mú mi ògo ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sú mi lọ Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbà tí àrùn ọ̀tẹ̀ yan bí.
Ṣọlá, Ṣọlá, Ọlọ́run, Ṣọlá, bàbá sọ pé kí Ṣọlá ní sùúrù, kò ní ní sùúrù gbà mí. Òun ló délẹ̀ yìí. Ẹ́ táwa táwọn wá nǹkan máa jẹ, táwọn wá jíjẹ, táwọn wá mímu, òun ló délẹ̀ yìí. Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ bàbá ẹ̀ sí báyìí? Àṣà ni màá wòran.
Ẹ wò mọ́ mi, nǹkan tí mi ń rò ní wípé ọ̀rẹ́ mi tó máa ń assist mi, tó máa ń fún mi lówó, bí òun náà ni màá tún lọ sáré lọ bá, torí èèyàn tó ń fúnyàn lówó díẹ̀díẹ̀ téèyàn bá need gbà mí tí bá lọ kí ṣáà á fún mi láṣọ, á fún mi láwọn kankan. Tí bá wà lè sọ fún pé mo ní ìṣòro bàǹtàbàǹtà báyìí lórí ọ̀rọ̀ bàbá mi, tó dẹ̀ mọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ bàbá mi sí, mo mọ̀ pé kò sí ni by all means tó máa wówó yẹn jáde fún mi ni. So ọkàn mi balẹ̀ lórí ẹ̀.
Lóòótọ́ ni, lóòótọ́ ni, lóòótọ́ ni, àmọ́ ṣá, àmọ́ náà ni ṣé àfọ̀n ṣá.
Mọ́mì, ẹni tí mo mọ̀ gan-an ni, kódà kò fi owó jẹ mí rí. Tí bá ṣe béèrè owó lọ́wọ́ ẹ̀ báyìí, as a matter of fact, mi tẹ̀ kí n béèrè owó lọ́wọ́ ẹ̀ tó máa fi ní à pé kí n tẹ̀ gbowó ilé due to the fact pé ó mọ̀ pé mi ò kárí, so máa ra fún mi lówó díẹ̀. So orí èèyàn bẹ́ẹ̀ yẹn tó máa fún mi lówó. Ẹ̀hẹ́n, mọ́mì, mo tẹ̀ ní kí n béèrè àwọn béèrè kan lọ́wọ́ yín ni. Àwọn owó tá a máa ń pa nílé ijó tá a bá lọ jó tá a ṣàgbé lọ tẹ́ ẹ máa ń jágbà lọ́wọ́ wa yẹn, àwọn owó yẹn gangan gan bó lè máa ń kó síná? Àti wípé ṣe mọ̀ irú bí mo ṣe lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, ó yẹ kẹ́yìn náà tẹ̀lé raise díẹ̀ nínú àwọn owó yẹn náà, kó má jẹ́ pé ọ̀rẹ́ mi yẹn nìkan ló máa fẹ́ carry gbogbo responsibilities tó wà nílẹ̀ yìí, because ẹ ṣàmọ̀ wípé ọwọ́ yín náà là ń dá owó sí. Tá a bá ṣe ń kó dé báyìí, ẹ̀yin máa ń jagbà lọ́wọ́ wa ni. Kò dẹ̀ sí nǹkan tá a lè sọ, daddy ò ní já rẹ́nu sọ̀rọ̀, òun ló délẹ̀ tán sìn yìí, torí kára alájẹsẹ́kù a ní ibi tá à ń dájọ́ sí àbí tá ní kóló tá à ń sanwó sí ni. Irú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn, ó yẹ ká fọ́ kóló ni. Àmọ́ Ọlọ́run ti kọ́ bó ṣe kọ́, according to nǹkan tí daddy máa ń sọ pé àgbélébùú àwọn ní. So mummy, ibo lówó yẹn gangan máa wà? Bó ṣe jẹ́ pé díẹ̀ náwó yẹn, ẹ provide ẹ.
Onísọkúsọ ni ẹ, onísọkúsọ pátápátá ni ẹ. Ṣojú ẹ̀fọ́ ni, ṣojú ẹ̀fọ́ ò ríran ni. Ṣé bí gbogbo owó tẹ̀ ń kó wálé náà ni mo fi ń ro oúnjẹ sílẹ̀? Kí ni ò sínú ilé yìí? Màá ra gàrí, màá rè lùbọ́, gbogbo nǹkan ló ti wọ́n.
Kódà mò ń romi, kò sí pé nǹkan kan ló wà tí mi ọmọ yẹn tí bàbá ẹ̀ tí mò ń fi ń tọ́jú bàbá ẹ̀ lọ́tọ̀, mò ń ṣàgbo nínú owó yìí. Ah, gbogbo ìgbà tí n bá ti jáde tí mo ti lẹ kínní máwọn rí bì máwọn èèyàn láyà, gbogbo wọn tí mò ń pa, ṣebí tí mo bá ti ń bọ̀ pẹ̀lú oúnjẹ tí mò ń dà sí báàgì, ṣebí inú ilé là ń kó wa? Àbí kò ní iye ìgbà tí o máa ní ẹ̀yìn kí n bẹ́ẹ̀ tí o fẹ́ ra pátá, o fẹ́ ra bra tí mò ń fún ẹ lówó ẹ̀, àbí mi ò fẹ́ ra aṣọ wá nínú ilé rí àwọn kínní tó má dàbí pé ìwọ náà yàtọ̀ sáwọn ọ̀rẹ́ ń gbòòrò á náà ni à ń rọ̀ ta pìàpìà, kò sí nǹkan tá a kì í rà.
Ẹ mummy, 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 gbogbo ìtẹ́ ìsọ sílẹ̀ ńlẹ̀ yìí, ẹ̀yin náà mọ̀ pé bí òun ṣọmọ kékeré, mo dẹ̀ mọ̀ pé irọ́ lẹ̀ ń pa mọ́ mi. Àwọn owó tẹ́ pé tẹ́ bá gbà lọ́wọ́ wa tán, tẹ́ máa sọ wípé fẹ́ lọ fi bá a dáná oúnjẹ, tẹ́ pé bá ṣe máa lanu sátẹ́gùn nìyẹn, tẹ́ pé a ní rí nǹkan kan jẹ. Daddy ṣẹ̀ṣẹ̀ máa ní kí lọ gba àwọn gàrí wá ń bì kan, kí lọ gba àwọn ráìsì wá ń bì kan, kí lọ gba àwọn ata wá ń bì kan. Ẹ wá sọ pé gbogbo owó tá à ń pa pé ẹ fi ń dáná oúnjẹ, ẹ fi ka gbogbo nǹkan tí ẹ fi ṣe, ẹ fi ka sí. Ewu mummy, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Mi ṣàkọ̀mọ̀ wípé gbogbo ọ̀nà tí máa fi rí owó yẹn pátápátá ni mo máa sá eré ẹ̀, torí pé mo nífẹ̀ẹ́ bàbá mi gan, mi lè jẹ́ kí nǹkan ṣe wọ́n.
Ọ̀rẹ́ mi, mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí 15K tó fún mi yìí, mo mọ̀ pé ó sì máa tiẹ̀ ṣe nǹkan kan tí bá mo délé. Ṣùgbọ́n pé ìwọ náà ní ní gbogbo ìgbà, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á túbọ̀ máa ràn ẹ́ lọ́wọ́.
Kò tó pẹ́.
Lórí èlò ló ti dúpẹ́ tó tó yìí, tó bá fọ lówó tó jù yẹn lọ ń kọ́.
Ah ah, kí la wà fúnra wa fún? Ah, àwọn olóyìnbó sọ wípé show me your friend, I will tell you the kind of person you are. Ah, báwo ni o ṣe máa wà nídùú òrò tí ó wà tínú máa rorò jẹ? Ìyẹn ò make any sense. Bó ṣe gbogbo tí mo ṣe fún ẹ kékeré ni. Is a tip of the iceberg. A ní kò já rẹ̀. Eh? Kí wọn náà tiẹ̀ come out of your shell. Ah, look at you. Just take a good look at you. Eh? Wo wo bó ṣe nà látòkè délẹ̀. Ẹ ọ ta ló máa rí ẹ tó máa lóhùn ọ̀rọ̀ ọmọ gidi? You're a pretty girl. I always tell you this all the time. But you need to know what's up. O ní láti mọ bó ṣe máa ṣe rẹ̀. Ẹ kí wọ́n máa fún ẹ, kí wọ́n máa fún ẹ lẹ́jà, wọ́n máa fún ẹ lẹ́jà. Wọ́n láti kó ẹ bó ṣe ń jẹjà. Mo dẹ̀ ń sọ fún ẹ all the time. Ẹ gbogbo tí ń jábọ̀ díẹ̀díẹ̀, bó kó tiẹ̀ já tán. Kí wọ́n náà lè rí i pé ah, wọ́n kún fúnra rẹ̀, o lè máa ṣiṣẹ́ tó máa make owó fúnra rẹ̀. O lè máa dódò rẹ̀ kankan máa fún ẹ lè ní 15,000, 1 3 15,000, òun dúpẹ́.
Wo, òótọ́ ni o, òótọ́ ni. Ah ah, àbí kí la ti ń gbọ́ kí daddy ẹ̀ máa kọrin, kí wọn náà tún máa jó tẹ̀lé wọn lẹ́yìn. Ah ah, ọmọ ó jẹ́ já rẹ̀ tán, kó já kùtùkùtù, kó já dànù, kó já rádaràda gan sef. Kí ló ń ṣe ẹ́?
Wo má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ṣàmọ̀ wípé tí n bá ń jójó yìí, tí daddy mi dẹ̀ ń kọrin, at least má ṣì máa make owó kéékèèké wálé. Ó sì sàn ju pé èèyàn jalè lọ. Ọ̀rẹ́ mi náà kẹ̀dẹ̀ nìyí, ó wà fún mi ní anytime, any day. Tí bá wà bá kókó fún mi nìkan, òun náà ṣàyẹ̀ pé kò kí ń hesitate láti fún mi. So má worry, má worry.
Ẹ̀ẹ́n? So ìwọ ibi di owó kéékèèké ló fẹ́ dúró sí. Ìwọ ṣe máa ronú owó ńláńlá. Ah, wọ́n ṣorí ọ̀rẹ́ ẹ̀ tó ń wo yìí. Èmi ò sí ibi tó ti ń pín owó kékeré, kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Sórí owó tó tóbi jù yẹn, I mean millions, billions, trillions, dollars, euro, pounds, òun lèmi máa ń rò ó. Ah, èmi ò ro bí kékeré. Sórí ìjọ tí máa fi lè ní millions of naira kọ́lé ni mo ti máa rí billions ní next target mi after billions, ó tún jẹ́ trillion. Kí ló ń sọ yìí? Ah, wo já rẹ̀, máa limit ara rárá pé kékeré kékeré, profit kékeré. You need to move higher. Ah, you belong to the highest, highest, highest of the highest order. Wo má lọ jẹun kó tó tutù. Owó kékeré báwo?
Kó bá rẹ̀ dùn, kó bá rẹ̀ dùn kó tó pẹ́.
Owó kékeré sì ń wọlé.
Àyìnlá, owó wa tó ń jí kó ti ń pọ̀ jù.
Bàbá mi, ṣé ẹ rí Àyìnlá? Ó lè ọ̀fọ́n ni. Ẹ wo, ṣé bí mo ti máa ń sọ fún yín tipẹ́, mo ló lè ní ó máa ń jalè, ẹni mò ń parọ́ ni.
Àwọn ọ̀gá ọ̀tẹ̀rẹ́ o, ọ̀tẹ̀rẹ́ o. Bẹ́ẹ̀ yà sọ̀tẹ̀ mi kò ní lówó, bẹ́ẹ̀ yà sọ̀tẹ̀ mi kò ní kọ́lé, bẹ́ẹ̀ yà sọ̀tẹ̀ mi kò ní níláárí. Kí ni mo ṣe tẹ́ sọ̀tẹ̀? Nígbà rí pé mo ti fẹ́ digbákejì ọ̀gá ara wa nìyí. Gbogbo èyí tẹ́ sọ̀tẹ̀ mi kò ní dáa fún yín.
Àyìnlá.
Ọ̀gá, tí n bá jí owó kó má dáa fún mi. Bí n bá jí owó kí n sọrí ibú lẹ́yìn ọ̀gá, kí n ṣẹlẹ́yà.
Sọ pé kó lu ọ̀gbìn kọ́ mọ́ pa ọ́ tán, tírélà Dangote tí ń kó sìmẹ́ǹtì bọ̀ tí ọ̀bá jíwó wa kó.
Kí lẹ sọ?
Wí lẹ́nu ara rẹ.
Ń gbọ́.
Kó lu ọ̀gbìn tírélà Dangote kọ́ mọ́ pa ọ́ tán tí ń kó sìmẹ́ǹtì bọ̀ tó kún tọ́ọ̀bà jówó wa kó.
Ọ̀gá, mo sẹ ìgbà yà ta mi.
Ẹ wo ọ̀gá, Ẹ má wulẹ̀ dára yín láàmú rárá ọ̀gá, ẹ má wulẹ̀ yọra yín lẹ́nu. Olórí burúkú l'Àyìnlá, kò lè sọ̀rọ̀. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Tá a bá rí ohun tó jalè tó Àyìnlá láyé mi tí ì rí ọfọ́n tó ń jalè kó jalè tó Àyìnlá.
Bóò ni wọ́n ṣe mọ̀ pé Àyìnlá ń jalè?
Èmi máa ń rí bó ṣe ń jalè, àmọ́ èmi máa ń fojú ẹ̀gbẹ́ kan wò tí ń bá sọ̀rọ̀ kó má di wàhálà pé ẹ lè lọ lè dànù ọ̀gá, torí ẹ̀ ni mo ṣe ń wò. Olórí burúkú ni ó ti ń jalè tipẹ́.
Ọ̀gá, ẹ wo sẹ́ni bí tá a bá dé yìí, ó ti wá dáa tó bá tó àsìkò àti sùfùrù ó là tí bàbá jẹ́ ọ gbogbo àwa tí à ń dalẹ̀ ọ̀gá tá à ń jí owó lẹ́yìn káyé mi ó bàjẹ́. Sẹ́rí símò tẹ́ ń wo yìí, símò yìí, símò. Àjọ ń jí owó àsìkò náà ni. Ó dà tó bá wá níbẹ̀ níjó ní sẹ́wọ̀n fún alápò 15 tó bá parọ́ kó mọ̀ dáa fún mi.
Àwọn 15 fún mi ìgbà mo ní orí fọ́ mi ni.
Ṣé ẹ gbọ́ ọ̀gá?
Símò, iṣẹ́ kí ni Àyìnlá ń dá ṣe títí fún ọ ní àpò 15 tán-tán-tán?
Àpò 15. Olórí á dà fún yín o, àníwáìtì ayé yìí sẹ́rí bẹ́gbẹ́ ìṣe wa yìí. Ẹni tó bá rí kẹ́gbẹ́ ìdàrú ẹnìyẹ́ ẹnìyẹ́ ilé àdàrú ọ̀nà wọn á bàjẹ́ ẹnì ìyá fún ẹ bẹ́rẹ̀ iwájú olórí tó tó sọ yìí ó yá lọ ni ó bí bá gbọ́ a máa gbé ní ẹ lọ́wọ́.
Ẹgbà méjì ò dára wọn yàn.
Àmọ́ ìjà tiwa yàn.
Má ṣe báyìí.
Olórí burúkú ni ọmọ àlè yẹn. Olórí o, ó ń jí owó ẹgbẹ́ kókó mẹ́gbẹ́.
Ọ̀gá kì í sọ òun nìkan o.
Ibi ọ̀rọ̀ wa dé yìí.
Alógún mi ń kẹsẹ̀ bẹ́ẹ̀ gún mi ń kẹsẹ̀ onítọ̀hún ó ṣòfò.
Sẹ́yìn tẹ́ ń jíwó pọ̀ ni.
Ẹ wo sẹ́rí olórí ibú tẹ̀ ń wò yìí níjó oní tó lọ lé ìtura tí wọ́n gbẹ̀wù lọ́rùn rẹ̀, ṣèbí ní owó ẹgbẹ́ mo ti fún ọ àbí kì í ṣe wọ́n lọ kó lè lọ ẹ̀yin olórí ibú gbogbo yìí.
Inú owó tó jí àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó ti dà, a ti mọ gbogbo ẹ̀yin tá a lè lọ́nu.
Bàbá.
Kò sábúrú.
Ẹ kú jókòó. Ẹ jọ lẹ́ẹ̀kan ìgbà tí mo park mọ́tò mi kò sí nǹkan kan tó ṣe, àmọ́ ìgbà tí mo wọnú ilé tí màá fi jáde, mo ní kó ti scratch gbogbo ara mọ́tò yẹn àti wọ́n so bastardize ẹ̀, wọ́n ti ya. Ta ni mo ṣẹ̀? Ẹ jọ ṣe ẹ̀mọ èèyàn kan? Just identify somebody. Mo kàn nídìí orúkọ èèyàn kan.
Ah, rárá o, à ń mọ àwa kan jókòó ní àárín à ń sọ̀rọ̀ ẹgbẹ́ wa ní àkíyèsí.
So bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ìtẹ̀ṣe jókòó síwájú ìta, kò séèyàn kankan tí ó ní ojú inú débi títa tó máa rí pé mo park mọ́tò tó tiẹ̀ lè bá mi ṣọ́ tí màá fi sáré wọlé jáde.
Nígbà tó fi wá sọ mọ́tò, àwa ń bá tiwa lọ, tiwa la bá jókòó sí bí ó ṣàfi aṣọ mọ́tò, àwa ò mọ o.
So ẹ kò jókòó sí, ẹ jókòó ní ibú síwájú ìta, iṣẹ́ kí lẹ gbà kan náà tẹ jókòó ní burúkú tẹ wọṣọ winter ń gbà nígbà summer.
Ah, ìwọ ọmọbìnrin ọgọ.
Are you out of your mind?
Ọ ní baba ńlé ni.
Ọ̀gá ìjà ti bẹ̀rẹ̀.
Ọ̀gá bèbí àkùnfà yìí.
Ọ̀gá ìjà ti bẹ̀rẹ̀.
Kí ló ṣẹlẹ̀ tó ń gbókìtì?
Ìjà ti bẹ̀rẹ̀ ọ̀gá.
Kí ló ṣẹlẹ̀ tó ń gbókìtì?
Àyìnlá ló ń
Kí ló ṣẹlẹ̀ tá ló fọ̀rọ̀ gbà tá ló ń gbókìtì?
Àyìnlá. Àyìnlá. Etí ọ̀gá lànà.
Àyìnlá ṣe sùúrù.
Eléyìí ìgbìmọ̀ wọn bá yín ṣe bíbá. Mo ní ká jẹ́wọ́ ẹni tó scratch orí ní mọ́tò mi. I mean my car.
Láì ṣe ọ́ láì rọ̀ ó sì gbá mi létí pẹ̀lú ọdún tí ń bẹ lórí mi, ọfà ọlọ́lọ́ lọ o.
Mi ò ní fẹ́ lọ́lọ́ lọ́wọ́. Ibi báyìí ni mo ti máa dá sẹ̀ríà fún ẹ. Eléyìí lórí bí mo wá ṣe ń bí ni tó yẹ pé o jókòó bí ẹ tó dídá tó fọ́ mi ní etí. Táwọn ọmọ ẹ tó ń ya mí ní aṣọ eléyìí tó ń dín ọ̀gá aṣọ mi. Mo máa pe commissioner of police so right away. Ẹ lè mọ̀ pé triple wàhálà.
Ah, bàbá mi.
Ìwọ̀n náà wọn fọ́ ẹgbọ́ ìwọ̀n ọ̀dọ́dọ́ rẹ̀.
Ẹ ló kú. Kò sí kankan tó ṣe mí bí tí mo sọ fún yín pé mo lọ láàárọ̀ yìí. Mo dẹ̀ pàdé àwọn old cargo kan níwájú ilé. Mo dẹ̀ wò pé iṣẹ́ kí ló gbà tí màá fi jáde, wọ́n ti scratch mọ́tò mi. Ọkọ ẹ̀ ní bílí pé old cargo yìí fọ́ mi létí. Ọmọ ẹ̀ ya mí láṣọ. Mo yìí wá ń bẹ ìyá ti jẹ mí, ẹ bá ń káwọn ọlọ́pàá wá bí báyìí. Ẹ má jẹ́ kí ìyá ìjẹ mí gbé o. Mi sọ fún yín pé tí ní wàhálà yìí. Ìwọ fọ́ mi létí, ìwọ yẹsọ mi.
Ẹni sùúrù, ẹni sùúrù jàre. Ẹ kò bó ṣe wà yó eléyìí ó tọ̀yọ̀ jẹ́ ẹ̀sùn tó bá ṣe, ẹ̀sùn tó bá ṣe.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá ọkùnrin o, ọ̀gá ọkùnrin o.
Ibi tọ́lọ́pàá máa kó èmi àti ẹ̀mí wọ́n ti ń bọ̀ lọ́nà.
Ẹ̀tọ́ jẹ́ wà.
Àǹtí, ẹ wo, mo fi Ọlọ́run Elédùmarè mo fi bẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tẹ̀mí àti dáàdì mi ò bá ṣẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dáríjì wa, ẹ jọ̀ọ́. Ẹ wo ìyà tí bàbá mi jẹ, ìyà iṣẹ́ àìmọ̀dí ni. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ Elédùmarè bẹ̀ yín. Ẹ wo bẹ́ẹ̀ ṣe máa ràn wá lọ́wọ́ tẹ́ máa dáríjì wá tinútinú tọkàntọkàn, òun ni mo torí ẹ̀ wá báyìí. Ẹ jọ̀ọ́, má yẹ kí bàbá mi kú sẹ́wọ̀n. Wọ́n ní tàbá bẹ́yìn, wọ́n ní kò sàtúnṣe, wọ́n ní kò sí solution. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kí n dáríjì yìí? Ṣó wà ókè ṣá? Ṣó mọ gravity nǹkan tí daddy ẹ ṣe fún mi? Daddy ẹ dìde, wọ́n fọ́ mi ní etí. Kò wá tútọ́ síbẹ̀ o. Ìwọ náà wá bẹ̀rẹ̀ sí í di aṣọ mi mú. Ṣó mọ how expensive that cloth I wore? Ṣó mọ iye tó ń ta ni? Ó dì í mú, gbogbo stone bẹ́ẹ̀ já sílẹ̀ lẹ̀. I mean, ẹ fẹ́ lè strip mi pẹ̀lú gbogbo àwọn old cargo òṣì tẹ́ kọ́kọ́ kó rẹ̀ torí pé mo béèrè pé ta ló scratch mọ́tò mi. Lọ́dún pé ẹ scratch mọ́tò mi, mo dẹ̀ fẹ́ pé ẹ jọ̀, ta ló scratch ẹ? Ṣé mo jẹ̀bi? Nígbà tá ẹ̀ ní rẹ̀ níran yín, ẹ lẹ́ni tó ní ríran yín, ẹ lè mọ yí ẹ lè mọ how expensive that jeep is. Anyway, ní ọ̀lẹ́jọ́ bẹ́ẹ̀ sọ o, ṣó ti yẹ inú ẹ̀wọ̀n yẹn ni daddy ẹ̀ máa kó tí wọ́n kò bá ṣọ́ra, ó máa lọ join daddy ẹ̀.
Ẹ wo ọ̀sẹ̀, má ṣe bẹ́ẹ̀. Ẹ wo, ẹ má ṣe bẹ́ẹ̀, jọ̀ọ́, torí Ọlọ́run. Òkè àti ẹgbàpá àlàgbà yín létí, àgbàpá ya yín láṣọ, àmọ́ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ̀lé tẹ̀lé kò tẹ̀lé fi assist mi, tẹ̀lé fi assist bàbá mi níbi tó wà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ọ̀nà yẹn ni kẹ́ fi ràn mí lọ́wọ́ báyìí, ẹ jọ̀ọ́.
Wàhálà inú prison yẹn ni daddy ẹ̀ máa kú sí. Ìwọ kan mi ní fún ọdún mi yín. Kí ni?
Àti ìjọba ṣe má ṣe.
Ó tún fẹ́ nà mí. Ó ti fẹ́ nà mí. Ó ti fẹ́ nà mí. Ó ti fẹ́ nà mí. Jẹ́ kí n ọlọ́pàá. Ẹ lọ jẹ́ pé ẹ ọlọ́pàá. Idiot. Ìfẹ́ lọ́wọ́ kù sí. Ariwo wọn kò bẹ́ẹ̀ pa. Wọ́n ẹ níran orí àdúrú mi. Bàbá ẹ gbé ọwọ́ sọ́kọ̀ fọ́ mi létí. I mean, are you out of your mind? Is something wrong with you?
Ẹ má bínú.
Hello?
Ẹ má bínú.
Wọ́n bá mi
Tí bá wà ẹ̀ tí bá wọ̀ rẹ̀ pé kí là kọlu ẹ. Ó dà pé ò tiẹ̀ mọ̀ mi, tó bá mọ orúkọ mi ni ó tiẹ̀ ní sọ pé kí n bẹ̀ bẹ̀bẹ̀. Cross trouble òun ló dúró yìí, cross trouble òun ló dúró yìí. Wọ́n bí oṣù kan sí ìgbà táwa yìí, kò sí anybody tó ṣẹ̀, inú mi ò dẹ̀ dùn. Ah, àmọ́ kí láyé mi pè mí fún tó ní ẹ̀kọ́ fóun létí, mo kọ́kọ́ sọ pé ní wípé wọ́n gbọ́rọ̀ mi létí, èmi gangan ọlọ́gbà létí, bàbá wèrè ẹ̀tọ́ tó bá ń gbọ́ ẹ̀tọ́ wèrè, bàbá wèrè lẹ́tí tán yẹn. Nǹkan tí wọ́n ṣe fún ẹ, ìwọ gan ara tó bá tẹ̀ tó bá fẹ́ dá dánmọ̀, ìwọ kò gbà bí kò wá tẹ̀ láṣọ wo inú ẹ̀wọ̀n ló máa kú sí. Bàbá ẹ̀ kọ́kọ́ gbàgbé tẹ̀ kọ́kọ́ gbàgbé pé ó ní bàbá, ibẹ̀ ni bàbá ẹ̀ máa kú sí, ìwọ gan ibẹ̀ ló máa kú sí. Ṣọ́ ti gbá máa má ti ẹ̀kọ́ mi pé kí n bẹ̀bẹ̀ ní kọ́kọ́ bẹ̀bẹ̀ ni.
Sọ̀rọ̀ sókè, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀.
Wo, mo fẹ́ kó bá mi bọ́rẹ̀ mi sọ̀rọ̀. Ṣorí èmi tó ń wò yìí, ah, bí mo ṣe wà, èmi ìwà òkè rárá. Wo, wàhálà ńlá kan ó ti ṣẹlẹ̀ sínú mọ̀lẹ́bí mi báyìí tó dẹ̀ jẹ́ wípé mi ì tiẹ̀ mọ ibi tí mo lè yí sí, mi ì dẹ̀ tún mọ ibi tí mo lè sọ sínú. Àfi kí n wá bọ́rẹ̀ mi kókò tẹ̀ jọ kó wá assist mi. Daddy mi ni wọ́n mú sí police station. Ọlọ́run dẹ̀ ti bá wa yanjú ẹ̀, ṣùgbọ́n owó tá a máa fi bail wọn jáde là ń wá báyìí.
Ẹ fẹ́ bail wọn, so bí èlò lẹ wá ní ìdìbà yìí?
Ó dà ń pé bíi 50, 50, 40, 30,000 naira ni wọ́n pè.
30,000. Ẹ ó ti tó, ó ti tó. Ó ní láti ké, má worry. Mo mọ̀ pé mi àtọ̀rẹ́ mi àwa àbáṣe máa bẹ́ẹ̀ sort problem ẹ, ok? Má worry. Ọ̀rẹ́.
Pé kí ni? Sọ̀rọ̀, ò dẹ̀ sọ̀rọ̀. Pé kí ni? Ẹ ṣe mo ti béèrè lẹ́ẹ̀ pé èlò lọ béèrè lọ police station, ẹ kó fún un, ó lè kó fún ni.
Ẹ máa help ọ̀rẹ́ náà ni mò ń.
Ẹ jọjọjọjọ tí ẹ kọ́kọ́ gbẹ́nu ẹ dákẹ́ mi tó wà ẹ ná, jẹ́ kọ́kọ́ fèsì ẹni tó fèsì mi náà kí tó wá padà bọ̀ abẹ́ ẹ. Kí ló dé? Ẹ ṣé wọ́n sun ẹran mẹ́ran kíkọ́ kan pa ni? Èní mu wá, ọ̀la mu wá, ìwọ́n náà dẹ̀ wá iṣẹ́ ọ̀dẹ̀ wá ìrìnkúrìn ẹsẹ̀, wá ìrìnkúrìn ẹsẹ̀ náà kò wá bó ṣe ń ṣiṣẹ́, bó ṣe mẹ́kọ̀ owó. Èmi ní kí máa mú wá, kí máa mú wá. Ṣé èmi tí mo mú wá ẹ rò pé easy ni? Kò easy. Ẹ dẹ̀ fẹ́ sọ mí dé ATM kalẹ̀. Èní mú wá, ọ̀la mú wá. Ẹ ti ẹ̀gbọ́n náà, ó wá pẹ́pẹ́ sí o sọ pé ẹ ní police station wọ́n ní kẹ́ mú 30,000 wá. Ṣé daddy ẹ pààyàn ni? Ah, ṣé àwọn ìtọ́ ń bèlè yàn ní police station ni?
In the first place, bail should be free. So who is asking you for money? Anyway, wọn bá tiẹ̀ bí ẹ lówó, kò sí ètò kan mi, èmi ò ló tún fẹ́ kó fún ẹ. Kí ló dé? Ah, wọ́n rí ẹ dá mi ni. Màá bọ́ṣọ sí ẹ lọ́rùn, màá fún ẹ lówó, èyí ní bùkátà, ọ̀la bùkátà. Èmi gan mo ṣe mánéjà ara mi, mo wá bóyá máa pè ní jọ torí Ọlọ́run o. Ẹ dídídídídí, máa fi nǹkan kúlẹ̀ fún mi, dídé dídé jọ. Nǹkan bí wọn bẹ́ẹ̀ ni, dìde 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 dìde.
Ọ̀rẹ́, take it easy.
Ah, jọ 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 jọ, má ní kí n take it easy. Ah, wọ́n ò lè kọ́ fún náà. Kí ló dé? Ó yá.
Tó lè fún mi ni.
Ẹ jọ torí Ọlọ́run. Sórí tó bá ti mọ̀ pé ò ní owó tó fẹ́ kó fún arábìnrin, má bá mi sọ̀rọ̀, má bí mi bí olè àbí olè tó ti yẹ. Tó bá fẹ́ kó fún, kó fún, kó get the hell out of my house. Tó bá lè kó fún, yá, dídé dídé. Ah, ó ti jókòó ni.
Mi ló ń bá sọ̀rọ̀.
Dídé, my friend, come, dídé, gbọ́ síta. Ah, kí ló dé gan-an?
Má jẹ́ kí n bọ́ ta. Má jẹ́ kí n bọ́.
Bọ́ síta, ó ní kí ló ṣẹlẹ̀? Bọ́ bàtà mọ́ ẹ lórí, kí ló dé gan-an? Ah, wọ́n ní o máa lọ.
Àwọn náà yìí Máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹ́.
Kí ló dé gan-an? Èwo ni wèrè? Òbí sọrí wọ èyí tó máa dálẹ̀ ẹ́ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀, òun ló pọ̀ o. Wọ́n lè kó funfun lọ́wọ́ náà.
Bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó ṣàbọ̀ pé kò sówó lọ́wọ́ mi. Tó bá wà lọ́wọ́ mi, màá fún náà.
Ṣo ti rí pé kò easy? Ah, kò easy o. Jọ tí má ti ń bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ next time, má dà sí i. Kò sí ètò kàn wọ́ nínú ọ̀rẹ́ mi àtọ̀rẹ́ mi. Kí ló dé? Abúlé ṣe mọ̀kùmọ̀kù, ìwọ ló máa wọ́n ló máa kọ́ mi mo ṣe máa náwó mi. Jọ o, jọ o, wọ́ sọrí.
Ọ̀rẹ́ ẹ̀ kúkú ni, ọ̀rẹ́ ẹ̀ ni.
Bàbá.
Yes, ma.
Bàbá.
Yes, ma.
Bàbá. Ẹ̀mí ló mọ̀ pé.
Ẹ̀mẹ́ta ni mo.
Ẹ̀mẹ́ta.
Yes, ma.
Àánú yín ṣe mí gan. Bàbá, àánú yín ṣe mí gan. Ọwọ́ yín yá gan. Tẹ́ fi lè gbárù ọmọ yìí létí. Obìnrin for that matter. Ẹ mọ̀ pé kékeré la tá rodo kéré, ṣùgbọ́n kò ń ṣọ̀rẹ́ ojú. Ẹ̀wọ̀n yín báyìí gọbọi ni. Ṣẹ́rẹ́ jẹ́ sàn kan fún yín o. Tó bá yẹ pé èmi fẹ́ ṣe bí wọ́n ṣe ní pé kí n ṣe fún yín ni, I swear to God Almighty, ẹ délé báyìí, wọ́n á ní ṣe típà kọlù yín ni. Because nǹkan tí wọ́n ní ká ṣe fún yín, ọ̀ ẹ̀yin gan ẹ̀ ní láìka ara yín. Ṣé ilé ìtẹ́ fi lo one week yìí, 7 good weeks lẹ máa lò. Ẹ ti gbọ́. Ẹ jẹ́ wá sọ fún yín, ìjọ́kíjọ́ tẹ bá tún try ẹ̀, tẹ bá tún try ẹ̀, ẹ ní dúró bí o, Àbújá lẹ máa lọ. Ẹ̀wọ̀n yín báyìí gọbọi ló máa jẹ́. Ẹ gbà létí.
Yes, ma. Ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ́ẹ̀. Èmi kí mo gbà létí. Wọ́n ní ó gbá mi létí, àmọ́ gbà tí mo dé.
Are you out of your mind? Ta ló gbé létí? Eh? I mean, mo ṣẹ̀ṣẹ̀ gbá tèmi padà sí ni. Are you out of your mind? Àti mo ṣẹ̀ṣẹ̀ gbá tèmi padà sí ni. Wọ́n fìyà jẹ mí lánàá. Wọ́n àti di ọ̀sán mi. O etí nǹkan.
Bàbá.
Ma.
Ọmọ, ẹ kúrò nínú ọ́fíìsì mi.
Yes, ma.
Ẹ máa lọ.
Ọ̀tọ̀, kò sí nǹkan kan. Ó ti tó. Ẹ ṣeun ma. Ẹ ṣeun. Gbogbo ohun tí èèyàn bá ń ṣe láyé, Ọlọ́run lọ̀gá gbogbo wa, ká máa rántí Ọlọ́run. Èmi ò gbá yín létí o. Àwọn ò sì bẹ́ẹ̀ gbà o. Àmọ́ Ọlọ́run wa.
Enough of that, bàbá, ẹ kúrò ní ọ́fíìsì mi.
Imagine. Ẹ wò ó dùn mí gan. Ṣé irú jọ́kẹ̀tẹ̀ kẹ fún wọn ni? Ó jẹ́ kó mọ irú èèyàn tí mo jẹ́, kó mọ ọmọ èèyàn tí mo jẹ́. Àmì ìtẹ́ bá mọ nǹkan tó ṣe fún mi. Bàbá yẹn fún mi létí, ọmọ ìyá mi láṣọ. Ó tún mo ṣe fún lẹ́yìn ó yẹ kí n dàbàrà bò ni. Yeah, ó ṣẹ̀ṣẹ̀ tán nínú mi ní one one báyìí. Mo ṣẹ̀ fọ́ tèmi padà ni.
Obama ti gbá bàbá yẹn létí. He's an old man. Yes, Obama ti gbá bàbá yẹn létí.
Ẹ ṣe é sìn. Ẹ ṣe lọ.
Go take care.
Bí irọ́ bá lọ fógún ọdún, òtítọ́ á bá. Iyán ogún ọdún á máa gbóná. Òtítọ́, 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 òtítọ́ dára.
Ẹ ń sunkún ni.
Bí irọ́ bá lọ
Bí ó bá rí bẹ́ẹ̀, ọmọ gbani létí, èmi ni wọ́n tún tì mọ́lé. Ah! Kọ́mọ dá kéèyàn ọmọ lò ó lọ o. Àṣàkẹ́, gbogbo wàhálà tí mi àti ìyá rẹ ṣe ṣe ṣe, Ọlọ́run ó fi ọ́ yìn wá o. Ọlọ́run ó jọ ló lọ́ o.
Àmín.
Ọlọ́run ó jọ yàrá kó jẹ́ èèyàn.
Àmín bàbá mi. Mo fẹ́ kí ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Ebe ẹ̀yin lẹ fi òye ayé hàn mí. Ẹ̀yin lẹ ń tọ́ mi sọ́nà. Ẹ̀yin lẹ ń sọ fún mi wípé kí n má ṣìnà. Bàbá mi, ẹ dẹ̀ máa ń sọ fún mi pé gbogbo ipòkípò tí ẹ̀dá bá ti bá rẹ̀, ó ṣáà máa dúpẹ́ fọlọ́run. Ẹ dẹ̀ ti mọ̀ náà wípé ọ̀rọ̀ Ọlọ́run ò ní kọjá kó má ṣe. Irú ipò táwa náà wà yìí kò wù mí, kò wù ẹlẹ́dàá mi. Ṣùgbọ́n ẹ̀yin lè máa ń sọ wípé kí n máa dúpẹ́ fọlọ́run ní gbogbo ìgbà.
Àmọ́ inú mi tiẹ̀ wá dùn. Ó túmọ̀ sí pé ẹ̀kọ́ tí mò ń kọ́ ọgbọ́ ò sì gbà. Ọlọ́run ò gbàgbé ẹnì kọ̀ọ̀kan o. Ó kàn fún kálukú wa Ṣọlá ni. Bí mo bá rí bí àgbáre báyìí tí mo papòdà, ó túmọ̀ sí pé ń rọmọ gidi fi ilé ayé. Torí sọ́ọ̀rí ìbẹ̀rù Ọlọ́run gan nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Oore tí Ọlọ́run lè ṣe fún ẹ̀dá tó tóbi jù, òun náà ni kéèyàn bẹ̀rù Ọlọ́run. Yóò dáa fún ọ.
Àmín.
Èmi ti lọ́mọ gidi tó ṣe fẹ̀yìn lẹ́fun. Má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá. Má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn. Ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀, jẹ́ kí wọ́n bá mi ṣe. Má jẹ́ kí tèmi ó gbé láwùjọ àwọn ẹ̀dá. Má jẹ́ kí tèmi ó gbé láwùjọ èèyàn. Ọlọ́run, ire ìdùnnú tí mo bẹ̀ dáyọ̀. Òtítọ́ Àṣàkẹ́.
Let's be frank. Nǹkan tó ṣe fún ọmọ yẹn ò dáa náà. Nǹkan tó ṣe fún ò dáa. Àbà ọmọ wa bá wa ipe ká help òun pé daddy òun sick. Kò má tiẹ̀ lè kò má lè help ẹ̀ pẹ̀lú anything. Kò dáa o.
And so tí daddy ẹ̀ bá sick nǹkan, sọ fún mi, ṣé òun nìkan ni daddy ẹ̀ kọ́kọ́ máa sick tó ti wá síbi tí mo ti ń fún kọ̀ọ̀kan ẹ́? Torí àwọn aráyé wọ́n bẹ̀rẹ̀, wọ́n dé o, wọ́n dé o pẹ̀lẹ́tẹ̀ o. Ó wálé ni wọ́n fún, ó wálé níjọ́ kejì wọ́n fún. Tó bá dijọ́ kẹta tí wọ́n bá ní pé owó pọ̀ lọ́wọ́ yàn, wọ́n bẹ̀rẹ̀ sí rojọ́ yàn káàkiri. Ọ̀rọ̀ ayédè nìyẹn, ò ń ṣe big deal. Níjọ́ tí mo ti ń fún kọ́ ṣo sọ̀rọ̀, ó wá dé ni mo ní mi ò ní, mi ò dẹ̀ ní náà nìyẹn. Ah, ìwọ náà dẹ̀ fún náà, ṣé bí wọn náà ṣiṣẹ́ owó fún náà tó yẹ pé bóyá easy nìyẹn.
Ah, ah, nígbà tó di ẹ̀ mọ condition tí mo wà and gbogbo ìgbà tó máa ń wà yẹn, ṣé bí wọ́n oúnjẹ lásán là ń fún un lílé yìí sí, ó need help ni, ó yẹ ká lè help ẹ̀. Àló mọ̀ pé mo broke ni, tí wọ́n bá yẹ pé mi ò broke, ṣé kí ló dé?
Jọjọjọjọ, torí Ọlọ́run, olúkàlùkù ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀ o. Torí mo mọ position tí mo wà, mo mọ bí mo ṣe wà, mo mọ nǹkan tí mo kù nígbà tí mo máa fi dé ìlú tá a wà yìí. Gbogbo bí mo ṣe wá wà lẹ́nìí, lọ́lá Ọlọ́run, lọ́lá pé mo lo sense, mo lo orí pípé, mo mọ pé mo já, mo fẹ́ make it in life. Òun lẹ́yìn kí n wà bí mo ṣe wà yìí. Òun náà obìnrin lòun náà nà ọ̀hún. Ah ah, obìnrin ni nà ọ̀hún. Kó lo gbogbo nǹkan tọ́lọ́run fún, kó fi help situation rẹ̀. Ah, ó ní shape now, she's fine, she's pretty, she's got nice shape, so kó lò now. Ah ah, ṣé ara tèmi náà, èmi náà ní kí wọ́n ṣiṣẹ́ kú ni? Èmi tí mo fi gbogbo ara ṣiṣẹ́, tí mo fi gbogbo nǹkan tọ́lọ́run fún mi lọ́fẹ̀ẹ́ tí mo fi ṣiṣẹ́, èmi yẹn lórí mi ò pé màmá ṣiṣẹ́ fẹ́ nìkan, wọ́n á máa lo iṣẹ́ tẹ nǹkan tèmi gain nínú iṣẹ́ tèmi ṣe, tí iṣẹ́ tí mo ṣe, tí mo ṣe kárakára, tí mo ṣe kárakára, wọ́n á máa kọ̀ gbà free. No, nígbà tí mo ti fún lé ní àmọ́ bó ṣe ń rí, so kò sẹ́ni tó máa sọ fún á lo brain rẹ̀ láti wò pé okay.
Èyí tóun fẹ́ ṣe ó kù.
Ẹ jẹ́ ká ṣe help ẹ̀ náà.
Owó dé, bàbá Khalid àgbà.
Owó dé.
Bàbá Miratu.
Owó dé.
Owó dé o.
Owó dé.
Dọ́là lóde.
Dọ́là.
Owó dé, owó dé. Bàbá ẹ gbọ́ ẹ torí alákọ̀wé ni ọ́, ká mọ́ bá ká mọ́ kọrin bábò mi lọ. Hip hop lọ́fẹ̀ẹ́ ni àbí fújì àbí kí lọ́fẹ̀ẹ́, gbogbo ẹ̀ lọ́lọ́run fi lọ́wọ́ lọ́rùn bí.
Tiwantiwa ìbílẹ̀.
Ìbílẹ̀ ni. Ah ah. Àmù kókì wàmù fanta.
Èmi yóò mẹ́mu.
Ajẹ̀rẹsì ajẹ̀tì.
Èmi yóò jẹ̀yà. Ìbílẹ̀, ìbílẹ̀, ìbílẹ̀ làwọn elé, ìbílẹ̀ làwọn elé, ìbílẹ̀ làwọn elé.
Ajẹ̀tì àmù fanta.
Èmi yóò mẹ́mu.
Ajẹ̀rẹsì. Ń pariwo, àmọ́ ẹ dákun, ń pariwo. Ẹni tí mo wá wà lọ́wọ́ ẹ̀ ló fi lọ. Bọ̀dá, ẹ dákun, ẹ wo bọ̀dá, bọ̀dá, bọ̀dá tó fáìn tiẹ̀, bọ̀dá, ẹ̀yin tẹ́ ẹ fáìn, ẹ dákun, ẹ wo bọ̀dá, ẹ dákun, bọ̀dá, bọ̀dá, ẹ dákun, kí ni tí mo ṣe gangan? Ẹ dákun, bọ̀dá.
Ṣọlá, ṣé já já, báwo la ṣe bí mo fìmọ̀ tí mo fẹ́ wá Ṣọlá lọ báyọ̀ lọ, kéèyàn dẹ̀ gbódìdí Ìṣọ̀lá, kéèyàn gbé odindi bí Ṣọlá ṣe tó, bí gbogbo Ìṣọ̀lá ṣe tó, kán dẹ̀ gbódìdí Ìṣọ̀lá, kán dẹ̀ jí gbé lọ odindi Ìṣọ̀lá. Ọkọ̀ ń wọ̀ mí ni bọ́ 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 tí mo wọ̀ ní, ṣé wọ́n jí bàbá rẹ gbé, ọ̀dẹ̀ ń wọ̀ mí.
Mummy, báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ẹ máa sọ̀rọ̀ bí ìgbà pé èmi ni mo bí yín. Kí la fẹ́ ṣe? Kí ni mo mọ̀ tá fẹ́ ṣe báyìí? Ẹ máa sọ̀rọ̀ bí ìgbà pé orogún lèmi àti yín jọ jẹ́ nínú ilé yìí. Ẹ wo mummy, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ó kọjá òye mi o. Èmi gan tiẹ̀ mọ̀ bí tá a fẹ́ rìnrìn sí mi, mọ̀ nǹkan tá a fẹ́ ṣe báyìí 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 báyìí. Ẹ
Ó mọ tó ṣe nígbà tó wá gbé Ṣọlá ṣáà máa wò ni.
Ẹ wo mummy, nǹkan tèmi mọ̀ pa lè ṣe báyìí tó yẹ pé ó lè help situation tó wà nílẹ̀ ni wípé ẹ jẹ́ ká lọ sí police station, ká lọ report. Àwọn yìí náà ló lè nu omi ojú wa. Tá a bá dúró síbẹ̀, akọ́ máa dárò nǹkan tí ó yẹ ká dárò ni.
Ah, station, ah, station, ṣé tá a bá dé station, wọn bá wa wá, wọn sì ní béèrè owó kankan. Bí mo ṣe kú mo kù yìí, bí mo ṣe kú mo kù yìí.
Ah, mummy, mummy, kí ló tó fi jẹ́ wípé ẹ̀yin tí yín tẹ́ ẹ bá fẹ́ gba owó lọ́wọ́ èèyàn, níṣẹ́ lè máa jàgbà, tẹ́ máa grip ẹ̀ pápárápá? Àmọ́ tó bá ti wá di wípé èèyàn fẹ́ gba owó ní ọwọ́ yín, ah mummy, kódà onítọ̀hún yẹn ẹ fẹ́ lè wò ó níwò pé tó o bá dé bí nǹkan á ṣe ẹ́. Mummy, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ mọ̀ pé kò sí ní tó bá rìn dé station, ó máa sanwó ṣáà ni. Owó iná la máa san. After all, iná ni gbogbo ẹni tá à ń kówó fún, tá à ń dájọ́ fún. Ẹ wo mummy, ẹ wo, ẹ jẹ́ ká máa lọ, ká ṣàtì ẹ̀ máa lọ ná.
Ẹ já máa lọ báyìí, ẹ já máa lọ. Níṣòro sọkúsọ, gbogbo ọ̀rọ̀ játijàti ẹnu ẹ̀ ló kú sí sọkúsọ.
Ọ̀rẹ́, ìgbà tí à ń bọ̀ sí, mo fi po ní o fẹ́ mú mi wá sí ilé ẹ̀ àti níbi tó ń gbé. Ṣé hòtẹ́ẹ̀lì ló ń gbé ni?
Hòtẹ́ẹ̀lì bíi ti bá o? Inú ilé mi ló wà yìí. Ṣé o ò mọ̀ pé oore tọ́lọ́run ṣe fún mi lélẹ́yìí ni? Ṣé wàá fẹ́ gbọ́ mi? Eléyìí kéré nínú oore tọ́lọ́run ṣe fún mi. Sórí mo ṣe máa mú ẹ lọ sí gbogbo ibi tí investment mi wà pátápátá. Sórí tó bá wá débẹ̀, wọ́n wá lanu, ò ní lè panu dé.
Níṣòro na ọ̀rẹ́ mi, èmi àti ẹni nà ṣòfẹ́ á máa gbé mi mọ́ra ń sìn ni. Àmọ́ mi pé ilé ibi tó sọ pé òun gbé tá à ń lọ ilé ẹ̀.
Mo ti mọ̀ pé tí bá mú ẹ débi báyìí, ó máa wà so surprise. Ṣó fẹ́ gbọ́ mi? Inú ilé mi ló wà yìí. Inú ilé tọ́lọ́run fún mi, as in ilé tí mo fún alára mi kọ́, òun ló wà yìí.
Mo kú, mo kú, mo gbé, mo gbé, ah, ẹ jọ̀ọ́, ẹ jí mi, ẹ jí mi, mo ń lálàá. Ọ̀rẹ́ ń jọ, má bínú jọ. Ó mi pé ilé ẹ̀ tó mú mi bọ̀ níbí báyìí.
Wo, jẹ́ kí n sọ tọrọ. Wo ilé mi tó wà ní Lẹ́kì, tó bá di next week mo fẹ́ ṣe.
Jóná, ah, ó dẹ̀ kàn kó rọ́ṣìn bòmí tí ẹ ní sùúrù náà. Má bínú jọ, ṣé Ó mì pé ilé mi tó fẹ́ ṣí yẹn, ṣé Lekki Street ni ilé yẹn àbí Lekki gangan VI? As in, jọ clarify ẹ̀ fún mi, kò yé mi. Ṣé Lekki as in VI àbí Lekki Street? Ṣùgbọ́n pé àwọn street kan wá, ó lè máa sanwó lórúkọ àwọn places. Ṣé Lekki Street ni àbí Lekki ní VI?
Mo mọ̀ pé bó ṣe wà yìí, ó ti wà so confused. Ṣó fẹ́ gbọ́ mi? Sórí Lẹ́kì tèmi ń sọ fún ẹ, Lẹ́kì tó jẹ́ pé orí Third Mainland Bridge ló máa gbé mọ́tò gbà, kò ń ṣe èyí tó máa fẹsẹ̀ rìn o. Ibẹ̀ ni mo ń sọ fún ẹ.
Lekki as in VI. Ah, mo pariwo, mo pariwo, mo pariwo, mo ti di nuisance.
No, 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 má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mo like ẹ. Òun ṣe nuisance. Ṣó fẹ́ gbọ́? Nígbà tí èmi náà need help ẹ, ó ṣe fún mi náà. Ṣó fẹ́ gbọ́ mi? Sórí bó ṣe wà yìí, mo promise ẹ ní nǹkan tí o ò lérò, mo lè máa ṣe fún ẹ.
Kò ṣe ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ mi, ah, ọ̀rẹ́ náà lèmi àti ẹ.
Ọ̀rẹ́ ni wá.
Ọ̀rẹ́ ni wá.
Wo, ṣó fẹ́ gbọ́? Ọ̀rẹ́ yẹn gangan náà la máa máa ṣe. Bí mo ṣe wò gan, mo rí pé weather yẹn hot.
Who hot?
Máa fẹ́ mú ẹ lọ sí poolside mi, so everything, brain á lè calm down.
Ṣé pé swimming pool tó wà?
Definitely.
Ṣé o ní extra swimming trunk?
Ọ̀ọ̀, mélòó ló fẹ́ rà, mélòó ló fẹ́ ṣá? Ìgbà tí mo ṣe pé bíbá ẹnìkan ni mo ṣe poolside.
Ó yá, ó yá, jalọ, jalọ, jalọ.
Tani ẹ?
Èmi ni, báwo ni?
Ẹ dúró, ẹ lè wọlé.
Ẹ mi understand.
Madam, ẹ lè wọlé.
Ah, orí ẹ ò pé ni. Ó lọ fọ ọkọ ski mi ní ṣá. Ṣó mọ nǹkan tó ń ṣe? Ó dà pé nǹkan kan ṣe orí ẹ. Mi ò lè wọnú ilé ọ̀rẹ́ mi. You must be very silly for saying that. Idiot. Kí ni mí ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí? Ẹ́ mi gbọ́. Ah, ọ̀rẹ́, ó wá ó gbà mí ni. Tó bá kò sí embarrassment gate man ò tí fún mi láti gbà tí mo dé ibà. Ó wá sọ pé èmi ò lè wọ bíbà ẹ̀, pé mi ò lè wọlé ilé ọ̀rẹ́ ti tèmi, but mo ti jẹ́ kó yé o wípé bó ṣe wà yẹn, èní yìí níṣẹ́ ẹ̀tọ́ nínú ilé yìí.
Ṣé bó ti ṣe sọ yẹn? Iṣẹ́ ẹ̀ ti tán.
Ó ti tán o, ó ti tán.
Wo, wàá rí mi wò bí irun. Kí ni mo sọ fún ẹ?
Ṣé mo sọ fún ẹ?
Kí ni àwọn àlàyé tí mo sọ fún ẹ? Because you máa follow instructions ni. Mo ti pè ẹ́, mo ti sọ fún ẹ pé anytime tó bá ti rí ọ̀rẹ́ mi tó bá ti ń bọ̀ nínú bíbá yìí, ẹnu géètì yẹn ni kò ti dá lóhùn.
Kó máa yẹ kí n wọlé.
Kò sọ fún mi pé kó má wọ inú compound mi wá fún mi.
Ọ̀gá, mo gbìyànjú láti jẹ́ kó wọn wọlé, àwọn náà fagídí wọlé.
Ó wá ṣe ìfẹ́nú ẹ, o tún ní God tó ti gbé láti bẹ̀rẹ̀ wá síbí báyìí fún mi. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ má wulẹ̀ sọ fún mi kí ló ṣẹlẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn gangan náà ló ti rí báyìí. Torí pé nígbà tí Bẹ́ẹ̀ ni, kó má wọnú ilé mi.
Má wọnú ilé ẹ̀.
Ṣó nígbà tí o ò tí ì jẹ́ nǹkan kan tó rò pé bóyá Ọlọ́run ti gbé gbogbo àgbáláyé lé ẹ lọ́wọ́, kò ní bó ṣe ṣe sí mi ni? Ẹ ṣé kò ní insult tó ń fún mi ni? Ẹ wo, ṣó fẹ́ gbọ́ mi? Nǹkan tí o mọ̀ lẹ́ni máa fi yí ẹ, torí pé lójú irú ẹ̀yin èèyàn báyìí náà, á máa dàbí ìgbà wípé ẹ olówó kì í ṣọlọ́run, àṣírí ẹ̀ ló bò. Ṣọ́rọ́ rẹ̀ yẹn tó ń wò yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Òun ni mò ń sọ fún yẹn wípé ọ̀rẹ́ mi ni ẹ. Sórí nígbà tí mo need help ẹ̀ gangan, tí mo need help ẹ̀ gangan, ṣé mo bó ṣe lé mi síta bí ajá? Ṣó mọ nǹkan tó fi mí wé lójú àwọn èèyàn? Wọ́n ń bẹ̀ ẹ́ fún mi ẹ́, wọ́n tún bẹ̀ calmly pé kò jọ torí Ọlọ́run, pé kò tiẹ̀ bó tiẹ̀ ní fún mi lówó yẹn, kó má fi mí ṣe ẹ̀sìn tó tó yẹn jọ́nà Ọlọ́run.
Ah, ìgbà ìmọ̀ nìyẹn, ìgbà yẹn ti lọ.
Ìgbà ìmọ̀ tó máa pa ẹ́ náà nìyẹn. Ìgbà ìmọ̀ tí wo ò lérò wípé ẹni tí ò já mọ́ kankan ó lè padà jẹ́ ènìyàn, òun náà ló máa padà ṣe é léṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìwọ idiot òṣì yìí, ìwọ náà dà wíwọ́dà lẹ́nìí ẹ́.
Ọ̀rẹ́ mi, má bínú, má bínú. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní tó tí rẹ̀ lè ṣẹlẹ̀ sí náà. Èèyàn máa ń bínú, gbogbo wa náà a máa máa react once in a while, but ìyẹn ti lọ. This is a new face, new face la wà yìí. So ẹ adẹ ti lẹ̀pọ̀ báyìí, ẹ ti rò pọ̀ báyìí, èmi àti ẹ ti di pálí padà, so àjà náà.
Èmi kò mọ̀ pé new face la wà yìí. Tọ́lọ́hún bá gbà fẹ́mi lẹ́ni wò ní sọ fẹ́mi pé new face la wà. Wèrè ló pè mí àbí o rò pé mi ò mọ nǹkan tí mò ń ṣe? O rò pé orí mi ti yí bíi tiẹ̀ nígbà yẹn? Ẹ ṣé wàá fẹ́ gbọ́ mi? Ṣé orí tí bá ní kí security mi tí bá ní kó handle ẹ̀, ó ṣeéṣe kó ṣe é léṣe, torí kò mọ̀ pé ọmọ ògbóró ní ẹ́, ilé ò dẹ̀ jìnnà sí bus stop. But àwọn tó máa handle ẹ̀ fún mi, àwọn tó máa ṣí ẹ́ bí mo ṣe fẹ́, máa pè wọ́n fún ẹ sí, má worry. Ṣó ti gbọ́?
Má bínú.
Ìwọ.
O lè máa just wọlé, máa sort it out ni. O lè máa embarrass mi ṣojú ah ah security man ni now.
Hello, níbo ló wà? Fine, ṣé olúbi tó tẹ wá yẹn wà òkè gidi gan ni. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ti rán gbogbo àwọn SARS mi jáde síta, mo rán wọn kó sáré bá mi ṣe nǹkan kan wá. Ṣó ti yẹ nísìnyí? Then bí mo ṣe wà yìí, mo nídìí sójà mẹ́rin, mo dẹ̀ nídìí mọ̀pó mẹ́rin.
Mo fẹ́ kó bá mi kó wọn àwọn ọmọ pọ̀ àtàwọn sójà tẹ́ pé ó mọ̀ pé wọ́n lè handle èèyàn dáadáa. Tó lè bá mi lu ayé èèyàn káyé èèyàn fọ́. Ó ṣe, ó ṣe, ọmọ dúpẹ́, olórí burúkú olòṣì má ṣàǹfààní. Wo wàá rí mi wò bí ìran.
Kàkà kọ́mọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìyanu, àṣebàjẹ́ tí yín lójú o. Ọ̀rẹ́ kì í gbé, ìkà kì í gbé, kàkà kọ́mọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìyanu.
Kí ló dé? Ẹrù ẹkún yìí náà ló ṣe wà. Kí ló dé? Kí ló máa ń ṣe ẹ́ pàápàá? Ṣé bí mo sọ fún ẹ pé kò yẹ kí mọ èní ẹkún, ọ̀la ẹkún?
Ẹni tó gbégun sílẹ̀,
Bóyá ló mọ̀ yìí pé èèyàn ń fọ́ lójú tó bá ti ń sunkún jù.
ọmọ tó bí ajẹ́ níbẹ̀,
Tí bá dé bèrè lọ́wọ́ ẹ̀ sí pé kí ló ṣẹlẹ̀, o ò ní sọ fún mi.
wọ́n lékun sí.
Mo rò pé ó ti lọ ni, mo kọ́ ṣàrà àwọn ọ̀rọ̀ àwọn àpẹẹrẹ kan pé ó dàbí kò ṣe wà ní ilé ìgbà tí mo rí mọ́tò sáré. Ọkọ mi má kì í mọ́. Ẹ ó dá ṣé bí tí nǹkan bá ń pààyàn lẹ́kún ṣe bóyá kó ní bó ṣe máa sọ fún mi. Kí ni tó ń ṣe é gbọ̀ngàn? Ṣé o ti lókè mi lẹ́yìn ọ̀run ni? Ẹkún kí lọmọ yìí sùn? Lórí dájú yìí náà ni.
Mọ̀mí, ṣé kò ju ti bàbá mi inú lọ ni? Ẹ wo, bóyá kò yé yín ni, iná tó jó mi, ó jù náà ọmọ lọ. Torí pé mi lérò pé mi ò ní rí bàbá mi mọ́ láéláé.
Wo, jẹ́ kí mi jẹ́wọ́ kinní kan fún ẹ. Èmi ti lọ ṣoògùn. Ó ṣàmọ̀ pé mi ò ń ṣoògùn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ lórí ọ̀rọ̀ bàbá ẹ̀ mo lọ ṣoògùn. Nígbà tí mo dọ́dọ̀ babaláwo, babaláwo bá bẹ̀rẹ̀ sí ní sọ játí játí yánmá yánmá, ló bá ní ẹ òun rí wípé ó ṣì wà láyé, ẹ bó ṣe wà láyé yẹn bí ìgbà tó ti kú. Mo ní àà, ṣé ó ti kú ni àbó wà láyé àbí kò? Nígbà tí mo ṣáà rí pé gbogbo békebèke ẹ pọ̀ báyìí, níṣe ni mo ṣáà fi sílẹ̀, mo mọ̀ pé wọ́n ti gbá mi ni.
Ẹ́ ah!
Ó gbá mi, babaláwo gbá mi. Ó kàn gbowó mi olórí ibú orí nǹkan kan.
Kò sí bàbá mi. Pé mi ní rí bàbá mi mọ́.
Ah! Ṣé bàbá ẹ kàn tiẹ̀ wá ló kú? O kò ṣàṣàn kú. Ṣé bí wọ́n rèé mi rèé? Ẹ ṣé bọ́kọ tèmi ni? Kí n tiẹ̀ báyìí, ẹnì kejì tèmi ni. Àtijọ́ wà kó tó dáyé, ó dáyé tán, àfúrá wálẹ̀. Kí n tiẹ̀ báyìí gan.
Mọ̀mí, ṣé nísìnyí kò sọ́nà tá lè fi rí bàbá mi mọ́?
Mo ṣe ń gbà, a ṣe ń gbàdúrà, a ṣe ń gbàdúrà. Ká ló tiẹ̀ mú bó ṣe rìn. Ọkùnrin burú, kó má jẹ́ kó ṣe ló lọ níyàwó mi síbò mi. Kò sí bó fẹ́ràn mi dénú náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ títí nǹkan lọ títí bẹ́ẹ̀ yẹn. Ọ̀dà ọmọ tó ṣẹlẹ̀, já lọ, já lọ.
Ó rubbish mi. Ah! Ó yẹ̀yẹ́ mi, ó dọ̀tí mi. In fact, ṣé ló dàbí pé kí n kílẹ̀ lanu báyìí kí n lè kó wọnú lẹ̀. This is someone tó jẹ́ wípé mi ò lè káyé ìgbà tí mo ti ṣe oore fún. So many times ló ti wá sọ́dọ̀ mi tó máa lóun ní ìdí nǹkan tí n lè máa ṣe fún, tó bá lóun ní ìdí ilé máa ṣe fún. But just once, once táyé ò sí tí mi ò dẹ̀ ṣe fún, ìyẹn ló capitalize lé lórí. Nítorí ìdí èyí ló ṣe ṣe gbogbo nǹkan tó ṣe fún mi, tó ń fojú mi, tó fi gbólẹ̀ bó ṣe wù ú, ó fi ojú mi, ó fi gbólẹ̀ lẹ̀. Ẹ́.
Hello, kí ló fẹ́ kí n ṣe fún?
I want her dead. Dead. Because bó ṣe wà yẹn, tí máa ní kí n deal pẹ̀lú ẹ̀, kí n treat fuck up ẹ̀ one on one, kò lè work. Mi ò mọ ibi tó ti rí connection yẹn lẹ́yìn ọjọ́ mẹ́ta yẹn. Owó òṣì tó kó dání yẹn, òun dẹ̀ ló fún. So oríṣiríṣi àwọn èèyàn ló mọ̀. So tá bá ti máa ní kí n deal pẹ̀lú ẹ̀ on my own, kò lè work.
Do you know what? Dead.
Dead.
Ẹ tí n bá ti rí alert.
Aláti yẹn kéré gan. In fact, ó kéré gan nínú gbogbo nǹkan tó lọ́n ṣe. But you just do your job.
Consider her dead.
I'll be very glad.
Yes.
Dead it.
Fúnra wọn ní kan jìn sí o. Tóra kó má jẹ́ òlódó.
Ó ilé mi lélẹ́yìí o. Mo ṣe máa mú ẹ káàkiri, ṣùgbọ́n ṣe ìjókòó náà kúrò relax ara. Mo ń bọ̀.
Ẹ kú jùkọ́ sá.
Ẹ káàsán.
Wọ́n ní kí lẹ fẹ́ káwọn bá yín prepare sá.
Jíjẹ anything tó bá wà ní jíjẹ.
Anything. Ẹ like ọ̀fadà?
Mi kì í jẹ́ ẹ̀mí láìpẹ́. Ẹ ní ẹni tí bí òkèlè.
Òkèlè.
Kò ń ṣe òkèlè tó ń ṣe fíìmù. Òkèlè jíjẹ bí ẹ̀bà, bí àmàlà, bí iyán. Àmàlà.
Okay. Any òkèlè sá. Okay sá, má bá yín bọ̀ wá sí sá.
Ọ̀rẹ́ mi, ọmọ mo pàdé ọmọ kan. Oh, ọmọ yẹn bad. Àti ọmọ yẹn fine débi pé kò tó wá ṣe pé ó fine lásán, ó fine, ó tún lówó lọ́wọ́. Ṣé nígbà tó máa gbé mi délé ẹ̀, mo kí ajé kú kalẹ̀.
Ó fẹ́ fún mi nọ́mbà ní àbí?
Ṣé o gbádùn? Pẹ̀lú ọmọ tí mo fẹ́ fẹ́ oníṣẹ́ mo fẹ́ fún ẹ nọ́mbà. Ṣé ó wà ókè mọ́ ni?
Ó ló fẹ́ fẹ́ sìn náà, ó sọ pé ó fẹ́ fẹ́.
Ó dá mo fẹ́ fẹ́ ni.
Àwọn ṣe bó láìkó obìnrin.
Mo lè má like obìnrin. But all the same, ó yẹ kó mọ̀ pé màá marry lọ́jọ́ kan. Mo ti ready, mo lè fẹ́ marry báyìí.
Ok, o ti ready báyìí sọ. Gidi gan. Kò sí wàhálà.
Owó wà lẹ́ o.
Tòótọ́ òótọ́.
A ní láti plan fún ọmọ tí mo dẹ̀ rí ẹ̀ mo fẹ́ fẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, jálá nígbà lórí máa kú sí. Irọ́ ti fún ayé ẹ̀. Ìwọ fẹ́ mú ọsàn kó sún epo ẹnu àbí?
Èmi.
Ó mú ọsàn kó sún epo ẹnu.
Mo fi Ọlọ́run bá mo ti dá mi fi ṣẹlẹ́rìí. Tí n bá fi lè fi ọmọ yẹn kí n má jọba Èkó.
Ọba Èkó. Láti ọ̀sẹ̀ wò. Táyé máa fẹ́ parí ẹ̀rọ ìjọba Èkó. Wo bí ọ̀gá dé gbàgbé bó ṣe ló fẹ́
Ọ̀rẹ́ ìṣàlẹ̀ ìrọ̀ mi wà láì mo fẹ́ fẹ́ wọn yẹn, mo láì ọmọ yẹn gan.
Ẹ náà dà, wọ́n ti àmàlẹ́ ìṣọmọdé mọ́. At least yàrá yẹn ti máa tún vacant. Tó bá lọ lé ìyàwó sìn tó máa fẹ́ lọ tó máa tọrọ ẹ̀ tó kóṣù wá. Àlè.
Àwọn ọkùnrin ló ń tọrọ obìnrin.
Ṣé gbọ́dọ̀ àmì ló lọ?
Ẹ ìgbà tó bá lówó lọ sọ́sọ́ pé wọ́n.
Ṣé bẹ́ẹ̀ kókó lọ bẹ?
Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ mi kan máa tún struggle sí kí ni máa kóṣù lọ kó gbogbo ẹ lọ kí n tiẹ̀ pẹ̀lú yẹn.
Bẹ́ẹ̀ mi ṣe wà náà máa tọrọ mi nù. Àkóso wálé wá tọrọ mi nínú.
Lẹ́gbẹ̀ẹ́ hangi ni bí ẹni pé kan Jésù máa gbègbè jù lọ.
Obìnrin lọ́wọ́ fólì. Fólì at 68. Ó yìí ń rán wọn lọ́wọ́ káàkiri.
Ẹni tí a fi fólì ṣe.
Bóyá ìbẹ̀rẹ̀ náà rè.
Ṣé fólì rán wọn?
Kí ló ṣẹlẹ̀ wọ́n mi understand? Ṣe bẹ́ẹ̀ ti rí alert? Ẹ dẹ̀ promise mi wípé 24 hours later pé ẹni náà máa ti kú. This is 10 days afterwards. Ó sì wà láyé tó ń mí. What's happening? What's going on?
Dákẹ́! Sórí ẹ̀ pé ṣá, ṣé mi ló parí lórí? Nǹkan ṣí ẹ ni. Wá wo bí, èmi ò ṣàpàyàn, mi ò pààyàn rẹ láyé mi. Ṣé àwọn tó jí èmi fún ẹ? Òfégè náà mú o. Yes.
Mo ń ṣàpàyàn. Kò dẹ̀ gbowó lọ́wọ́ mi.
Ṣé owó tí mo gbà? Ìdí ti jẹ́.
Ó dá bá mi kówó mi.
Source of income tèmi nìyẹn. Ibi tèmi ti rówó nìyẹn. Ṣùgbọ́n.
Source of income ẹ. Ní kò máa gbowó kó má ṣiṣẹ́.
Ẹ lọ́wọ́ àwọn tó bá dájú bíi tiẹ̀ báyìí tí ó jẹ́ pé wọ́n rò pé àwọn ti smart jù, mo yìí máa ń gbà nìyẹn. Ṣé ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, tí n bá gbọ́ pé ó kú, ṣé ò ń gbọ́, èmi ni máa mú ẹ tí máa ń fa ẹ lọ́pàá lọ́wọ́. Idiot, bastard, apààyàn.
Túndé, Túndé, àṣírí kan ń bẹ tí mo fẹ́ fi hàn ọ́ o. Tó o bá ti wá mọ àṣírí ìtàn, rí i pé o sọ fún gbogbo ayé ni o.
Ọ̀rẹ́, mo níṣòro kékeré kan ni.
Sọ̀rọ̀ kí á kí ló ṣẹlẹ̀ o, ìyá yín wà nílé tó ń retí síbí o.
Ẹnu ọjọ́ mẹ́ta yìí mo láwọn àlá kan. Àwọn àlá yẹn dẹ̀ strange gan.
Alẹ́ ajá ń sáré owó ń jóná nítorí ìmọ̀tò àmì onítàǹtà tó sọ kò ṣe sídìí bí ó lọ lálẹ́.
Bí pé kí n máa rí ẹnìkan lójú àlá kó máa sọ fún mi pé àṣírí kan wà tí mo mọ̀ tó yẹ kí n sọ tí mi ò sọ. As in, Strange gan sí.
Ńlá lójú àlá ẹ̀ wípé èèyàn kan sọ fún ẹ pé kó lọ jẹ́wọ́ nǹkan kan àbí pé kó lọ sọ nǹkan kan tó mọ̀. Ó tún lálàá yẹn àti tó lè mọ̀.
Á ti tó bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta tí mo ti lálàá yẹn.
Ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta. Okay. Now, àlá yẹn bí àwọn time àti period ló máa la wọn ṣé bí alẹ́ ni àbọ̀sùn?
Alẹ́ ni máa ń lálàá yẹn.
Alẹ́ ló máa ń la. Fine. See, nǹkan tá a máa sọ ni. Ṣé àwọn lifestyle tó ń gbé mi ò mọ tó ń ṣe ẹ́? Bí o fẹ́ claim pé saint ni ẹ́ ni, o fẹ́ claim pé wà kó dead. Ṣé time tó fún àlàyé tó láyé tí nǹkan rí lójú wọn yẹn? Time yẹn gangan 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 bẹ́ẹ̀ ni máa ń máa wọ̀ láyé, máa ń là wọn báyìí, máa ṣàǹgó. Wọ́n wò ní sìn, máa wà ní bá ti di aago 9 sí 10, wọ́n lọ sùn yẹn. But wọ́n wàá wo scary movie, wàá wo horror movie di nǹkan bíi 2, 3 a.m. lóru. Nǹkan téèyàn bá wá wò last àbí téèyàn bá rò kéèyàn tó sùn ló máa ń fa nǹkan téèyàn máa rí téèyàn bá jalè lójú oorun.
Ó ṣe fọ̀rọ̀ fíìmù lẹ́ẹ̀ time tàwa yìí. Nǹkan tí mo sọ̀rọ̀ reality ni, kò ṣe fíìmù. Mo mọ nǹkan tí mo sọ mẹ́ẹ̀.
Nǹkan tó ń wò yẹn, reflection nǹkan tó ń wò nínú film ló ń rí lójú oorun yẹn. Ó simple gan. Lọ wàá wo fíìmù di aago 2 òru.
Ọ̀rẹ́ wa lọ sọ.
Ẹ́ máa ń wọ̀ ẹ́ jáde sí. Táyà kò lè ṣe sọ òbí ọ̀rẹ́ wa àgbo ẹ̀ wá o.
Ọ̀rẹ́ yẹn kọ́ là ń bá ẹ sọ. Ọ̀rọ̀ àlá ni mò ń bá ẹ sọ, ó yàtọ̀ sí pé ṣé o lè ṣe.
Obi obi obi, gbàgbé àlá, gbàgbé àlá. Ìdákọ́lẹ̀ ló ń pè. Bàbá pé lórí kọlẹ̀ yẹn á gbéra ajá fọ́ gidi ni. Bí mo ṣe lọ sìn láyé kan tó wá lẹ̀ òun tẹ́tí bí sílẹ̀.
Ọ̀rọ̀ obìnrin kọ́ ni mò ń sọ, ọ̀rọ̀ àlá ni mò ń bá ẹ sọ, ó yàtọ̀.
Táìmù tí wọ́n fi lálàá wèrè tó lálàá yẹn, àwọn àfi Sango ni à ń jọ ara wa, wọn lálàá wèrè kiri.
Báwo ni?
Ah, bọ̀dá mi, ẹ káàsán.
Ṣé wàá
Ó wà ókè sà.
Àbúrò mi nìyẹn. Yeah, àbúrò Afọláṣadé rè, ìyàwó àfẹ́sọ́nà ẹ̀gbọ́n ẹ̀.
Àǹtí yìí máa fine o. Ah, ẹ wọlé, ẹ wá jókòó. Ẹ jókòó, ẹ jókòó, ẹ fìlà tó. Ẹ fìlà tó, ilé nílé yín. Màá bá yín dáná, ẹ máa mu ọtí, ẹ má wẹ̀ jẹ́ kí n wọlé lọ gbọ́ tiwa fún iṣẹ́ tí gbọ́.
Ṣé rí àlá yẹn mo ti ń la léraléra. Ṣé wàá rí èyí tí mo lá last nǹkan ló fi yé mi. Tí bá ń la tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi kì í lójú ẹni. Àmọ́ mo wá lójú ẹni this time around. Ó wá jẹ́ kí n mọ̀ pé yàrá kan wà nínú ilé ìyàwó àfẹ́sọ́nà. Pé yàrá kan wà bẹ́ẹ̀ tí wọn kì í wọ. Àṣírí kan wà bẹ́ẹ̀ tó yẹ kí n mọ̀. Ó ní àṣírí tí òun bá fẹ́ kí n mọ̀ yìí, inú yàrá yẹn mo ti máa máa ṣeré ẹ̀.
Allahu Akbar.
Ó ní tí n bá ti wọ bẹ̀, màá mọ àṣírí tó ń sọ. Ó ní tí n bá mọ àṣírí yẹn tán, mo ní láti sọ fún gbogbo aráyé. Ṣé ẹ wá rí ìyàwó àfẹ́sọ́nà mi tá a sọ yìí? Aláàánú mi gidi ni o. Kò ń sẹ́ni tí mo lè tú láṣìírí.
Allahu Akbar.
Nǹkan tí n bá náwó gan tọ́wọ́ mi ò tó, ó máa make sure pé mo rí pé ọwọ́ mi tó. Ẹ jọ̀ọ́, ṣé irú èèyàn bẹ́ẹ̀ ni màá máa wá àṣírí ẹ̀ káàkiri?
Allahu Akbar.
Kò yé mi, ó rú mi lójú mo ṣe ní kí n wá bá yín.
Ọ̀dà afa ò láti rí. Ṣẹ́rí tí ó ṣòro sí níwájú àwọn èèyàn báyìí àti níwájú Ọlọ́run. Ìdí náà sọ̀rọ̀ àtàkì àfihàn mọ̀nà lọ́lọ́run. Kò sí tó bá tó kù báyìí kedere lójú Ọlọ́run. Èyí tí a bá rò kó ṣòro sí, a sì máa fúyẹ́ lọ́dọ̀ àdániwáyé. Ṣẹ́rí ẹja ṣe báyìí. Nítorí láìla wọ̀lá bùkátà ìlà bìlà ilẹ̀ azim. Ó dá sí wa ọ̀yá ẹ mú kan bẹ̀. Ìyá ìyá Allah. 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 Ọlọ́run sì kọ́ ọmọ ṣe lórí gbogbo àlátẹ́lẹ̀ láì.
Ayin afa Babátúndé, ṣé àtẹlẹ láyé àlá ńlá ni wọ́n sì ti rí gan bẹ́ẹ̀ náà lè lálàá ọlọ́kan dìídì fẹ́ kàn sí yín látara bẹ́ẹ̀ ni bí ó ti rí gan bẹ́ẹ̀ làlá yín ṣe rí o. Ṣe bí àfẹ́sọ́nà yín tẹ̀ ń sọ yìí, nǹkan àṣírí kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní tòótọ́, Ọlọ́run sì fi hàn mí ní àyè tó yìí ṣe pé àṣírí tó tóbi gidi ni. Bẹ́ẹ̀ ti sọ náà lórí o. Ẹ wá gbìyànjú kẹ́ ẹ dákun dábọ̀, kẹ́ ẹ wá lọ rí ìmọ̀ yàrá gangan gan, kẹ́ ẹ rí pé ẹ wọ bẹ̀. Tẹ́ bá sì ti rí àṣírí, ẹ rí pé ẹ tún fún gbogbo aráyé, kẹ́ jẹ́ kí gbogbo ayé pátápátá kí wọ́n mọ̀ ní tó ṣe tí ilé fi jó. Látara bẹ́ẹ̀, Ọlọ́run sì san yín lẹ́san rẹ̀.
Mo ní kí bèrè lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ah! Àfà. Báwo ni mo ṣe máa lọ síbẹ̀? Ẹnu mo fẹ́ fi sọ. Báwo ni mo fẹ́ ṣe? Báwo ni mo fẹ́ mọ yàrá tó kì í wọ̀ níbẹ̀?
Àfà, ṣé bákan náà lẹ́sẹ̀ wọlé rẹ̀ tẹ́lẹ̀? Ẹ sì fọgbọ́n, ẹ fọgbọ́n kún ọgbọ́n, ẹ fún ìmọ̀ kún ìmọ̀, ẹ fọgbọ́n wádìí yàrá tán kì í wọ̀nù ilé ọ̀hún. Tẹ́ ẹ bá ti wá mọ̀, ẹ gbìyànjú kẹ́ ẹ wọ́ bẹ́ẹ̀, kẹ́ ẹ sì láṣìírí, kẹ́ ẹ rí pé ẹ tún fáyé ní gbogbo ọ̀nà, kẹ́ ẹ ṣe bí ọmọkùnrin ṣe ń ṣe. Mo sì mọ̀ Ọlọ́run ọba tó dáyé àti ọ̀run, ẹ sì rí ládá látara bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n kò jù bá ń lọ, Ọlọ́run kọ́ yín mọ̀ sí.
Bẹ́ẹ̀ni. Ládàá ní bẹ́ẹ̀ni. Wọ́n máa kọ́ àwọn ṣe. Béèrè lọ́wọ́ ẹ̀. Àbí kí n má bí? Àbí kí n béèrè lọ́wọ́ ẹ̀?
Kí ló dé tó ń dá sọ̀rọ̀? Ẹ́ ìwọ àtẹlẹjọ ní issues tó ń sọ pé ṣé kí n bí, ṣé kí n má bí? Ẹ́ kí ló ń bug mind ẹ? Sọ fún mi, ṣàlàyé fún mi náà.
Díà, ìyàwó ọ̀rẹ́ mi kan, ó sùn, wà lálàá. Àlá tí yẹn wá strange gan. Wọ́n rò pé ṣé kí n béèrè lọ́wọ́ ẹ̀? As in, kò yé mi, as in, strange gan. Ṣé kí n bí àbí kí n má bí? Wọ́n á béèrè lọ́wọ́ ara mi.
Wo, my dear, sórí mo ti rí kò ti wà worried gan. Tí nǹkan bá ń bug mind ẹ, tó dẹ̀ rí wípé nǹkan look so strange sí ẹ, is a thing that pé o lè pe ẹni tí o fẹ́ bá sọ̀rọ̀ kó bá sọ̀rọ̀, kó jẹ́ kó understand pé nǹkan báyìí ló ń ṣe ẹ́. Jẹ́ sọ fún ẹ̀yin máa ń share feelings ni o, kò yẹ. Once tó bá ti sọ, ó máa tán nínú ẹ̀.
Really?
Yes.
Nǹkan tí mò ń try láti sọ fún mi, as in, kí n béèrè lọ́wọ́ ẹ̀.
Oh, definitely.
Tí ẹni yẹn bá jẹ́ bí aláàánú mi nǹkan tí mo lè fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yẹn tó bá jẹ́ nǹkan tó máa bí inú nǹkan.
Kọ́ pé kò dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀.
Kí n béèrè lọ́wọ́ ẹ̀.
Oh, definitely.
Afọláṣadé, o tún sunkún ni? Ṣé o tún sunkún ni? Ẹ gbà mí. Kí ló dé tó pé tó o bá ti múra tán, tó o fẹ́ jáde, wàá dẹ̀ padà wọlé tó ti dágbére fún mi, ó dẹ̀ tún padà wọnú yàrá yìí, ó dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní sunkún, ó dorí kodò, ó ń ronú.
Ẹ̀gbọ́n mi, kó má jẹ́ pé ohun tó ń bẹ̀ ló jẹ́ inú yàrá yìí ló wà. Ẹ gbà mí.
O fẹ́ tẹ́ o, wàláì o ti tẹ́ tọ́ báyìí. Lórí bó ṣe sunkún lójoojúmọ́ tí mo fojoojúmọ́ ayé mi bẹ̀, o ti fẹ́ tẹ́. Lórí bàbá tí ò jámọ́ nǹkan kan, wọ́n dẹ̀ ti lọ, ó dẹ̀ ti lọ náà nìyẹn. Kí wàá ní káwọn ṣe fọ́lọ́hún? Ṣé èmi ni mo ní kàn jí gbé ni? Ṣé ìwọ mọ̀ pé tí a bá ti sunkún sunkún sunkún, tó bá yẹ ojú afọ́, tó bá ti wá fọ́, ó di wípé kémi padà sẹ́sẹ̀ àárọ̀.
Bí ìyá mi ṣe bá bàbá mi tọ̀ yìí, ò láìkí ẹ̀ rárá. Àbí wàhálà ẹ̀ ti fẹ́ pa mí, ẹ̀mí mi dẹ̀ ti fẹ́ bọ́, ó ò dẹ̀ lè wá pa mí torí tó bá fi lè dáfọ́jú àwọn di pé kèmí mú ẹ lọ́wọ́ ká máa ṣe bàbí àlà nítorí Ọlọ́run bàbí ta ló ọmọ bàbá ta nìṣẹ́wùn mo bẹ̀rẹ̀ ni bàbá ta nìṣẹ́wùn mo mọ bí ìṣẹ̀ṣe rí. Ohun tó máa wá mú mi padà sínú ìṣẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí n rí. Ohun tó máa wá mú mi ṣiṣẹ́ jìyà, Ọlọ́run ò ní jẹ́ rí. Tó bá wá jẹ́ pé wọ́n ló fẹ́ mú mi padà sídìí ìṣẹ́, màá pa ẹ́ dànù, máa para mi. Bí rẹ̀ ṣe ń wọ̀ yìí, èpè ló fẹ́ gbà. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ ò yọ fún ẹ mọ́ o. Màá kàn bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ẹni kọ̀rọ̀ kí máa bẹ̀. Tó bá yẹ pé yẹn ló máa wá rọrùn, tó máa wá ṣeé ṣe kí kúkú máa gbé ẹ ṣépè. Torí ohun tó fẹ́ dákalẹ̀ yìí, mi ò tiẹ̀ lè mi lè stand ẹ̀. Ìyà ti jẹ mí jù láyé mi, tí pé kò wá kú dànù kí tó wá padà sínú ìṣẹ́. Ìlú bọ́ ní kí padà sí. Lẹ́mi tí mo ti fi gbogbo ẹ̀kọ́ ṣe ilé ayé mi ṣakọ, ikú Ọlọ́run ti ṣe. Bàbá wèrè tó dẹ̀ lọ, ta ló mọ̀ bóyá fámìlì kan ló lọ jókòó tì. Bàbá yẹn pé ojú ògbébì kan bí ó ṣe ní lárí tó, wọ́n máa ń wò fòyìfòyìfòyì. Ìwọ ọmọ tó ṣẹlẹ̀ ká tó bí ẹni. Tó bá wà ní mi lára jù, sórí ọmú yìí, màá fi ṣépè fún ẹ dànù. Bẹ́ẹ̀ ni, màá ti ọwọ́ sábẹ́ báyìí, màá dẹ̀ wọ́n elépè. Èmi mo sọ bẹ́ẹ̀. Màá yẹ kó mọ̀ pé mi mo bí ẹ, ibi tí mo gbà ṣú ẹ rè. Màá lọ wá wèrè kan wá kó wá fún ẹ. Kókó fún ẹ gbé.
Hello. Yes. Ṣé bẹ́ẹ̀ ló wà? Ṣé bẹ́ẹ̀ ló wà?
Ibẹ̀ yẹn kọ́, ibi kọ́.
Bó ló wà? Ẹ ní sùúrù, ẹ má sùn mọ́ mi o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi ò rán yín iṣẹ́ o. Ẹ má lọ máa wòra yín bí ìyá ìyàwó o. Ṣé ẹ rí ibi tá a bá dé yìí? Níbi tá a bá dé yìí gangan, ẹ fọ̀rọ̀ ìyá ìyàwó lẹ̀. Èmi kò rí yín rárá. Ẹni tó bá rí mi mo rí ilẹ̀kùn bí ó yà ṣí kọ́kọ́rọ́ ẹ̀dá.
Ṣe ibi ẹ̀yìn Túndé, ó ti gbàgbé pé èmi ni ìyá ìyàwó ẹ̀. Ṣé ó rẹ̀ ẹ́ tẹ́lẹ̀ ni?
Mo sọ fún yín pé kẹ́ ẹ yọ ọ̀rọ̀ ìyá ìyàwó kúrò ní táìmù tá a wà yìí. Ọlọ́run máa ní jẹ́ kó gbàgbé yín lọ́rọ̀ Gateway Hotel. Ṣé gbà ókè ṣá? Ṣé gbà ókè?
Wàláì, mi ò mọ̀ tí kọ́kọ́rọ́ ọbẹ̀ wà.
Mo ní kẹ́ ẹ ṣí mi.
Mọ́mí, kí ló ṣẹlẹ̀ nígbà? Túndé, Túndé, kí ni gbogbo nonsense mi láìpẹ́? Ṣé o mọ̀ pé mọ́mí sí mi ló dúró ni? Ó dẹ̀ ń ojú ìbọn sí wọn. Ah, gbogbo nǹkan ni mo fi ṣeré, mi fi yá mi báyọ̀ ṣeré o. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan-an?
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ. Bó ṣe wà yẹn, dáàdì ẹ̀ ti lọ o. Kí ìyá ẹ̀ náà máa kú ni o. Tí bá ti kú kò séèyàn kankan mọ́ fún un.
Mọ́mí, kò tiẹ̀ sí nǹkan tó máa ṣe yín. Ṣé bí Túndé ṣe máa ṣe bí onígangan gan nìyẹn? Ṣé bí mo mọ̀ dáadáa? Ṣé bí boyfriend mi ni?
Sórí.
O mọ̀ nǹkan tí mo fẹ́. Kọ́kọ́rọ́ bí mo fẹ́ yá ṣí. Wọ́n lọ́wọ́ ẹ̀ ní kọ́kọ́rọ́ wà ṣí bí wà.
Kí n ṣíbo? Àbí kí ló ń sọ tí òdùn lẹ́nu ẹ̀? Ṣé ibi bàjẹ́ ilé tí mo gbà fún ẹ tó ní kí n máa ṣí yàrá bẹ̀? Ẹ́ àbí ilé tí mo gbà fún ẹ gan àpà gan? Ṣé mo mọ bí gbogbo inú bedroom ẹ̀ gan ṣe rí? Mo wọ bẹ̀ rí kí n sọ pé bá mi ṣí, bá mi ṣí, bá mi ṣí. Stop ẹ̀ tó bá yẹ pé mi ò like.
Sẹ́ẹ̀sì! Ṣó gbádùn? Ṣó gbádùn ṣá?
Ọ̀rọ̀ yìí àbí mi mọ́ mi? Kí lè ti jọ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe sọ̀rọ̀ sí ni?
Yóò sọ̀rọ̀ sí i.
Ibi lọ́yà wá ṣí. Tó bá ṣí, máa yín ẹ̀, máa yín ìyá ẹ̀.
Tó bá pẹ́ mi ò ní níyà láyé mọ́.
Ìwọ mọ́ mi, ẹ̀wọ̀ ẹsẹ̀ yìí ní sùúrù, èmi mo lówó ìyá, má jẹ́ kí n kú towótowó.
One,
Ẹsẹ̀ kọ́kọ́ ní sùúrù kẹ́ dúró báyìí.
Ẹ Túndé, má pa kankan nù.
two. Aago tẹ ní.
Kí ló fẹ́ lọ fún mi ilé? Túndé, kí ló ṣe ṣe? Ọkọ mi, ọkọ mi Ìṣọ̀lá, ọkọ mi Ìṣọ̀lá rẹ̀ o.
Ó gbé.
Ọkọ mi Ìṣọ̀lá rẹ̀. Ọkọ mi Ìṣọ̀lá rẹ̀, ọkọ mi Ìṣọ̀lá tó sọnù. Ayé mi tó sọnù sí rẹ̀. Bàbá ìyàwó rẹ̀ rẹ̀, bàbá ọkọ Ìṣọ̀lá.
Kò sí kan tó ní bẹ̀rẹ̀ tí ò lópin tèmi. Bá mi yé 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 yé.
Ìṣọ̀lá sí ọ̀rọ̀ rẹ̀. Bàbá ìyàwó.
Kò ṣẹjọ́ mi. Ẹ wo bàbá, ìrànlọ́wọ́ yín ni mo wá fún un. Bẹ́ẹ̀ ṣe máa ràn mí lọ́wọ́, tẹ́ máa mú mi kúrò nínú ìyà, nínú ìṣẹ́, nínú ìdààmú ayé yìí. Òun ni mo torí ẹ̀wà bá yín. Bàbá, ẹ wo, ẹ ṣàánú fún mi lórí Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ tẹ́lẹ̀ Olódùmarè tó bá fi fún yín ní agbára láti fi ràn mí lọ́wọ́ ni kẹ́ fi ràn mí lọ́wọ́. Nítorí pé ìyà yìí pọ̀, ìdààmú yìí pọ̀, àìnífọ̀kànbalẹ̀, àìnísinmi nínú ayé yìí ó ti pọ̀ jù. Ṣé wọ́n sì ní kí n sọ ni? Àbí tá àìnífọ̀kànbalẹ̀? Ẹ wo bàbá, ìyà yìí tó gẹ́. Ṣe rí, mo fẹ́ ní owó láyé tí mo wà yìí. Mo fẹ́ ní owó àpèkánukò. Mo fẹ́ bá wọn ṣe ohun rere nínú ayé tí mo wà yìí. Bàbá, owó tabua, owó tó ń dẹ́rù bòṣì, owó tó máa lọ ṣúà bí ọlá Ọlọ́run. Bàbá, ẹ ràn mí lọ́wọ́. Ṣe rí nínú ìran wa láti ìran kìíní títí di orí ìran kẹwàá, àbá wọn ṣoríire rí. Bí wọ́n níláárí, àbá wọn níláárí rí. Mi ìrírù ìran yẹn rí pé àtàpàtà dìde kan tiẹ̀ dìde nínú ẹbí wa, ó padà bá wọn ṣoríire, kó ṣẹlẹ̀ rí. Ṣé wàá rí bàbá, bí mo ṣe wà, ìyà yìí ti tó gẹ́. Mi ò rò pọ́n forí tèmi ronú. Ẹ ràn mí lọ́wọ́, ìyà yìí tó gẹ́.
Ṣètò lànà ẹbí yín.
Nínú pọ̀nrípọ̀n gbà wá.
Ẹ jẹun rọrùn. Orí ẹbí yín máa wà burú o. Láì ṣe pé ẹsẹ̀ Olódùmarè. Ẹ kí ni wọ́n fẹ́ gangan báyìí?
Ẹ wo bàbá, kí n tó kúrò lé ni mo ti wò ó, mo bíra mi, mo dẹ̀ tún túnra mi bí, mo ti made up mind mi. Mo fẹ́ ṣe oògùn owó.
Sọ̀kan mi ntọ́ dákọ̀ àtàrí àjànàkú ni ìṣẹ̀rù ọmọdé.
Ẹ ṣoṣo kárù mi máa rù. Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ́ọ̀bìnú wo ìpele tó kàn ní ọ̀rọ̀ rẹ̀ òun rèé o, kó farabalẹ̀ ngbà. Sọ̀rí kíní tí mo fún ọ, ọ mú relé. Tó bá ti di àjẹ́ tó fẹ́ sùn, ọ fi rọrí sùn, ọ lálàá. Sọ̀rí inú àlá rẹ̀, gbogbo ẹni tó bá ti rí òun ló mú wá tá a lò fún ìpìlẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Sọ ti gbọ́, kò ṣe jẹ́nu. Tó bá rí kọ́ wá wí.
Ẹ bàbá, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Ẹ wò, máa rọ́pẹ́ dà. Kódà èmi tẹ̀ wò yìí, ọmọ dáadáa ni mí, màá dẹ̀ ṣọmọ fún yín. Ní gẹ́lẹ́ tí ọ̀rọ̀ mi bá ti dayọ̀, tí gbogbo nǹkan tí mò ń wá tó ti dí àrọ́wọ́tó mi, àbàbà, ẹ gbádùn mi. Ẹ ṣé, jẹ́ kí tètè máa lọ ilé. Ẹ ṣé gan, ẹ ṣé o.
Ọ̀dà ọ̀dà, káàbọ̀ o. Ọmọ gidi ni ọ́. Ìyà tó kàn jẹ́ ọ́ yìí ní kò sì hàn lára rẹ o. Ọ̀rọ̀ ara gbàyà sínú nírandíran ọmọ sóríire. Àmín o.
Bàbá, bóyá nǹkan tí mò ń sọ òye yín. Bàbá, ẹ gbọ́ mi yé dáadáa o. Àní bàbá mi ni mo rí ní ojú àlá.
Bàbá rẹ lọ rí?
Bẹ́ẹ̀ ni.
Ó kú oríire. Sọ rí pé àwọn arúmọlẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ gan. Ń wò ti jẹ́ pé bàbá rẹ lọ rí mu. Ntí ó ṣẹlẹ̀ ní pé bàbá rẹ lọ nífẹ̀ẹ́ jù o.
Bẹ́ẹ̀ ni, bàbá mi ni mo nífẹ̀ẹ́ jù láyé mi.
Ẹni a bá nífẹ̀ẹ́ jù òun là á lò.
Ah, irọ́ o, àlá tí ò lè ṣẹ ni.
Bàbá rẹ ńlá lò fún ọrọ̀ ajé rẹ.
Ṣé rí àlá tèmi fún alára mi lá? Àlá yìí ò lè ṣẹ láyé. Bàbá mi lè máa fi ṣe kí ni? Ṣé fẹ́ gbọ́? Ẹni tí mo nífẹ̀ẹ́ jù láyé mi nìyẹn o. Ẹni tí mi fẹ́ kí nǹkan kan kàn lára, òun lẹ́ni kí lọ́mọ kí wọ́n máa fi ṣògùn owó yẹn. Ẹni tí mo rò lọ́kàn wípé tí bá torí ẹ̀ ṣe ògùn owó, tí bá ní owó yẹn tán, kó bọ́ sínú owó, kó bọ́ sínú ọlà, kó bẹ̀rẹ̀ sí ń jẹun ọmọ. Ẹ̀yin wá sọ fún mi pé òun ní kémi fi ṣògùn owó. Ah, mo fẹ́ kọ̀wọ̀ sí lára ẹ̀ ni. Torí ẹ̀ ni mo ṣe wá báyìí kí n kọ̀wọ̀ sí kó lè mọ̀ wípé inú ayé tá a wà yìí o, gbogbo iṣẹ́ ìyà tó ń ràn nínú ìran wa yẹn, ó máa dópin ni. Ẹ wá sọ fún mi pé òun ní kí n fi ṣògùn owó. Bàbá, ẹ wò, kó lè wọ́ọ̀kì o. Mo dẹ̀ ti mọ̀ pé tí bá ti dé bíbáyìí, nǹkan tó máa bá mi sọ nìyẹn. Bí mo dẹ̀ ti ṣe gbọ́ yẹn, èmi náà ti gbọ́ ti yín nìyẹn.
Ngbẹ́nu sọ́hún sọ́hún. Sẹ́wèrè wo lọ ń gbọ̀n káàkiri? Eré ẹ̀ dàrú ni. Ọ sì sọ mí dọmọdé. Níjọ́ òní ìtọ́ wá bí tọ́ náwó ọ̀fẹ́ kí ajé rẹ o, ọkọ̀ gùn dé òpómúléró, ọ̀fẹ́ kọ́ gùn dé aké o, ọmújó ọbẹ̀ sí jó láì tí ì rí owó ńjọ́ náà. Wọ́n sọ fún ẹ pé àtàrí àjànàkú ni kì í ṣẹ́rù ọmọdé. Ọ̀ní ṣòṣùkà àwa ṣòṣùkà ọ̀hún fún ọ̀tán ọ̀fẹ́ yẹlẹ ọ̀ lè yẹ o. Sọ́nù tí ń wọ̀ ni.
Ọrùn ò tí ì wọ̀ ọ́, ńṣe ni ó farabalẹ̀ kọ́ ọ̀nà owó bàbá rẹ̀ lálò.
Bàbá ṣe gbọ́ bí mo ṣe wà yìí, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
Wá, mo ti rí i pé ọ̀fẹ́ ṣe mọ́ lóòótọ́, inú mi dùn, àmọ́ wo ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni, kì í wá ṣèṣẹ́ nìkan o. Sọ̀rí bàbá rẹ tó ọlọ́ọ̀fẹ́ ṣe wàhálà lé lórí mu, tó o bá kọ̀ tó o falẹ̀, ọ̀ lè jèrè rẹ̀ ẹ̀yìn toró ti dẹran rúmọlẹ̀. Ká tó rí ọjọ́ bíi 7 sí 6, bàbá rẹ ó kú dànù àti lò lọ ìwọ lọ́mọ àwọn rúmọlẹ̀ tí mẹ̀jẹ̀ rẹ̀ díẹ̀díẹ̀. Sọ wá rí wọ́tọ̀ ọkọ̀ tó lọ́ọ̀ṣẹ́ sí ọ, ọlọ́ọ̀gbajúmọ̀ nù sẹ́ ọ gbajúmọ̀ nù wèrè. Gbogbo tó fi ṣe wèrè bóyá ọjọ́ 3 sí 4, gbogbo ayé wà mọ̀ ọ́ wèrè rẹ látàyé dọ́run ni. Àwọn wèrè ọ̀run gan wọ́n mọ̀ kan sára sí ọgbà wèrè rẹ, gbogbo ayé ni ó wà gbé polówó wèrè rẹ àtàwọn ọmọ kéékèèké, kọ́dà ọgbọ nílùú wọ́n mọ̀ lùlù tẹ̀lé ọ. Lẹ́yìn ọjọ́ bíi 4 5 ọ̀tán ìwọ náà bá fò gànà òrì bá bàbá rẹ lọ́hùn nìṣẹ́ bá pin.
Ẹ wo bàbá, nǹkan tó máa ṣẹlẹ̀ ní kò ṣẹlẹ̀. Àní bàbá mi ẹsẹ̀ mi nílò ni mo sọ fún yín, mi ìdẹ̀ nílò, mi nílò, mi nílò.
Ẹ̀yin ọ̀tán rí palẹ̀ mọ́ àwọn àkísà nǹkan kan tó lò ní kó sì bẹ̀rẹ̀ wèrè rẹ kọkàn mí ọlọ́ra dáhùn.
Bẹ́ẹ̀ ni mo ti ń bẹ̀ látàárọ̀. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ wò, ẹ má bínú, mo dẹ̀ ti ṣetán ni mo ṣe padà wá báyìí.
Wọ sọ́gbọ́ òótọ́ ọ̀rọ̀ mo ṣe mọ́.
Bàbá, ẹ̀yin náà lẹni pé tí mi ò bá fi lè ṣe pé olódì mi máa ya wèrè ni o, torí ẹ̀ ni mo ṣe padà wá, torí ẹ àlówó nínú ìran wa, a dẹ̀ tún gbọ́dọ̀ ní wèrè nínú ìran wa.
Ọ̀fẹ́ ya wèrè lọ bínú lójú òní ǹgbọ́n ti mú wèrè làwọn irúnmọlẹ̀ ti fọwọ́ sí pé wèrè lọ dáa fún ọ.
Ẹ wo bàbá, ẹ̀bẹ̀ náà ni mo ṣe máa bẹ̀ ẹ, má bínú, má bínú, má bínú.
Sọ̀dẹ̀ ti ṣe tán báyìí.
Mo ti ṣe tán, mo ti ṣe tán. Ìran wa ò tún gbọ́dọ̀ tòṣì ká tún ní wèrè nínú wọn. Ẹ jọ̀ọ́.
Ọlọ́run yọ ọ́, ibà ṣe pé mo kàn ro ti kúnlẹ̀ àbíyamọ ni, ó yẹ kí n ṣe pé òun ò ṣe mọ́ ni kó máa bá wèrè ara rẹ lọ. Àní ọkú òun ò ṣe ọ̀wá ni ṣé ọmọ àyè tí bàbá rẹ wà wáyé ọ̀rí bá àwọn arúmọlẹ̀ ti ń jẹ́ lọ díẹ̀díẹ̀, àbí bàbá rẹ gbádùn ń lọnu, ó ti ń wọkọ̀ ọ̀run lọ́ntì ẹ̀ nù. Ó ń bá ti lọ tán, ìwọ kàn kó àwọn èèyàn jọ ládùúgbò ni àtọjà kan sọ́jà kan. Ọlọ́run sì ṣe bí mo ṣe ń wọ ìjó mẹlẹ́sẹ̀ rẹ̀, wèrè oníjó a sì máa gbajúmọ̀. Ọ̀tánu ọjọ́ 3 bínísì ìwọ náà lọ́nu. Ó ní bàbá rẹ̀ ó sì débi.
Ẹ má wọrí, máa mọ bí mo ṣe máa arrange wọn débi báyìí.
Tí bàbá rẹ̀ bá ti débi, ọtí lówó nù, ọkàn mọ́ gbádùn ayé rẹ̀ ni. Ọ sì ṣe ojú olórí fún ọmọ, ṣe sàrà fún ọmọ, pàpè jẹ pé ọ̀ ń ṣèrántí bàbá rẹ̀ o. Ayé òní mọ̀ pé owó bàbá rẹ̀ làwọn ná. Òjò bá ń lọ, ayé dọ́gbọ́n sí ni àṣà àṣetán ọmọ ẹnu ọ̀sùn jọ bí ìṣùkú Ọ̀yọ́. Èyí mú wa, ọba mú wa, àmọ́ yẹn ju rẹ̀.
Ẹ ṣeun bàbá.
Nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí pé kábẹ́ jí bàbá ẹ gbé.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí wọ́n kàn tẹ̀ máa ṣe fún wa nísìnyí pé wàá fún wa ní àdírẹ́sì ibi tẹ́ ń gbé àbí ibi tí a ti lè rí wọn gbogbo gan tá a ti máa jí wọn gbé, ó ti yẹ kó sógo.
Ẹ wò ẹ kò ẹ mi ní fẹ́ kẹ́ wá sílé wa, ṣùgbọ́n ṣé rí bàbá mi, ó máa ń gbé orin ni, èmi máa ń jó tẹ̀lé wọn lẹ́yìn ni. Ṣó ti yé yín sá? Ṣé rí tó bá dé máa fi di ọ̀túnla, ẹ̀yin mi àti bàbá mi a ní òde ijó kan tí a fẹ́ lọ, bóyá kẹ́ wá pàdé wa ń bẹ̀. So àdúgbò tí a ti fẹ́ ṣe gangan gan yẹn, àdírẹ́sì ẹni máa fún yín.
Nǹkan tí mi fi ń bọ́yàwó àtọmọ tèmi ni ẹ̀ tí mo fi ń jẹ, tí mo fi ń mu, that is nǹkan tí mo ṣe for living. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí price. Fún mi ní 500.
500? Ah, ah, mo ní 500 lọ́wọ́.
Àṣọ gbádùn ṣá. Kí ló ṣe ẹ̀? Wà, mo ní kó fún mi 500,000 tí zero mẹ́fà wà ń bẹ̀. Mo sọ pé ₦500 owó kí ni owó gúgúrú àbówó ẹ̀pà, ṣé òun wáìnì mi ni? A máa ṣe bẹ́ẹ̀ o, kò ṣe normal 500,000 ni mo pè fún ẹ, ó ti yẹ.
Mi ní ká bá mi pààyàn bọ̀dá. Mi ní ká bá mi pààyàn. Mo kàn ní ká bá mi jíyàn gbé lásán ni. Kò dẹ̀ ní la ẹ kò bá mi jíyàn gbé ibi tẹ́ tí máa gbé mo ti sọbẹ̀ fún yín. Ẹ kò ra fọkàn ara yín balẹ̀, kì í ṣiṣẹ́ gbùrùgbùrù, kì í ṣiṣẹ́ kínní. Ẹ kò bá mi kàn gbé wọn bì kan ni, kí ẹ bá mi tọ́jú sí wọn, ẹ má pa wọn.
Ẹ tí bá máa pààyàn 1M, 2M, 3M tí mo ṣe ń gbà ní ọwọ́ mẹ́ta. But pé kí n bẹ kidnapper ni ó ti yẹ ọwọ́ márùn-ún.
Ẹ wò, ẹ jọ̀ọ́ bọ̀dá, ojú ló ń rojú ṣàánú. Ẹ mo kàn fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ni. Ẹ bá mi jí wọn gbé. Ó ní kankan tí mo fẹ́ lò wọ́n fún. Kò yẹ yín sìn. Ṣé ní tí kíní ẹ bá rẹ̀ tí bá ti ráyè gẹ́ẹ̀tì nǹkan tí mo fẹ́ gẹ́ẹ̀tì yẹn. Mo promise pé màá fún yín ní ₦3 million.
Mi gbọ́ ọkọ̀ tó pè, kí ló pè?
₦3 million.
3 million. 1, 2, 3. 3 million. Wàhálà iṣẹ́ ti di ṣíṣe. Ọlọ́run, iṣẹ́ ti di ṣíṣe gidi ni o. Nǹkan tí ọkàn tẹ máa ṣe fún wa nísìnyí pé àdírẹ́sì ibi tí o fẹ́ kà tí bẹ́ẹ̀ jí pọ̀pùsì ẹ̀ gbé gangan gangan ẹ̀rọ kan tẹ fáwa. Ìgbà táwọn ọmọ mi máa wọlé síbẹ̀, máa kidnap ẹ̀ kan lẹ̀ fún wa níbi tá a tún máa gbé wọn sí. Ó ti yẹ wàá bá ẹran ẹ bẹ̀. No traces. Iṣẹ́ tí mo mọ̀ ṣe jù láyé mi nìyẹn.
Máa fún yín kí tó lọ, ẹ má worry. Máa fún yín ládírẹ́sì kí tó lọ.
Nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí ni pé ká tó bẹ̀ ṣiṣẹ́ ó ti yẹ ẹ ká sọ lórí payment, ó ti yẹ wá fún wa láti payment, wá fún wa ní 1.5.
Ọ̀nkú, gbogbo tí mo sọ yìí ó dàbí àwáwí lójú yín ni. Ẹ wo ṣe fẹ́ gbọ́. Mo fọlọ́ Elédùmarè bẹ̀ yín. Ọlọ́run ni mo fi bẹ̀ yín o. Ọ̀nkú, ṣé bí mo ṣe wà yìí, mi ò ní àdúró owó tẹ̀ ń béèrè lọ́wọ́ mi. But mo accept pé mo gbọ́dọ̀ fún yín lówó kékeré kan kó tó di pé ẹ bá mi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Bí a kì í fún yín ní, ẹ jẹ́ fún yín ní 15,000.
Kí ló wí? Come again, come again, kí ló wí? 15,000 àbí 15 million?
Ah, ₦15,000.
Wá wá wá, àwọn ṣí eré ni. Kí ló gbénu ẹ náà? Orí ẹ yí ni. Ọṣẹ pé fún yàrá ìyá ẹ ni. Ah, ṣé mi lè mọ wájú ẹni tó wà? Ṣé òun wà ní ara ẹ ni wá? Ó yá dìde kó mi báyìí, wèrè ṣí ẹ ni.
Ẹ wo, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ọ̀gbẹ́ni, mo láàánú ẹ̀ gan ni mo fi jókòó tẹ̀ kí wọ́n àjùmọ̀. Àní káwọn ọmọ mi lé ẹ bọ́ta, ó ń ṣí eré ṣá.
Ìyẹn ni ò lè ṣe é ṣe. Ẹ má yẹ kó jẹ́ pé ilé máa jábàálẹ̀ mi jọ, mo fọlọ́ Elédùmarè bẹ̀ yín.
Ẹ virgin ni ẹ, virgin ni ẹ. Àmàṣe virgin yẹn gangan lèmi máa ń like. Ó ti yẹ, àwọn virgin lèmi máa ń like, àwọn mi ò, àwọn ọmọ tó ti là, tó ti là dọ́gọ̀, èmi ò ń fẹ́. Iṣẹ́ àbàṣà ìranù, èmi ò ń jẹ rárá. Ó ti yẹ, virgin gangan ló lè ṣe. Kí ló ń sọ? Àwọn ti yẹ, àwọn àṣẹ bẹ́ẹ̀ ọmọ òyà. Gbélé two face gbogbo eléyìí tó àṣẹ bẹ́ẹ̀ ọmọ òyà. Wọn náà fẹ́ẹ́ di máìkà sọ̀rọ̀ tó ti yẹ.
Àbámọ̀ mi ò bá ti má ṣe é. Mo ṣe tán, ó dáa pọ̀n. Mo kábàámọ̀. Mo kábàámọ̀ nínú ayé tí mo kọ́kọ́ wà yìí náà. Ẹ̀kejì, mo kábàámọ̀ wípé mo rò wípé èmi gan náà ó yẹ kí n lè dolówó láyé. Mo kábàámọ̀ wípé mo rò pé mo lè mú àwọn òbí mi kúrò nínú ìyà. Bàbá tí mo tún wá lérò wípé kí n tún torí ẹ̀, kí n tún fi dolówó, kí n tún fi di ọlọ́lá. Bàbá yìí kan náà ni wọ́n fi ṣe ìpìlẹ̀ ọ̀rọ̀ mi. Ah, Ìṣọ̀lá. Àbúká ní pé wọ́n wá sọ fún mi. Ká ní pé wọ́n ṣàlàyé fún mi wípé bó ṣe máa padà rí leléyìí. Mi ní gbìyànjú àti ṣe. Ọ̀rọ̀ ilé ayé yìí sú mi. Ọ̀rọ̀ ilé ayé yìí mú mi ṣìwàwù. Ọ̀rọ̀ ilé ayé yìí ó mú mi tàpá sáwọn òbí mi. Mọ́mì, ṣé Ṣe rí ní gbogbo ọjọ́ Àlàmísì tẹ máa ń rí mi tí mo máa ń banújẹ́, tẹ máa ń rí pé mo máa ń ké kíkankíkan, ìbànújẹ́ wípé gbogbo ọjọ́ yẹn máa ń ní àjọṣepọ̀ pẹ̀lú bàbá mi. Wọ́n sọ fún mi, ká ní pé wọ́n ṣàlàyé gbogbo eléyìí fún mi, mi ò ní dánwò. Kí kúkú gba kádàrà bí ọ̀rọ̀ bàbá mi, torí kí bàbá gba kodoro. Bí mo ti wulẹ̀ mọ́ ni kí n tẹ̀lé ọ̀rọ̀ bàbá mi tó máa ń sọ wípé gbogbo ipòkípò tẹ̀dá bá wà, pé gbogbo ipòkípò tọ́mọ ènìyàn bá fi lè wá, pé kó máa dúpẹ́ fún ọlọ́wọ́ aláwòrábí. Kò yé mi ní, màmá mi, kò yé mi ní. Tó bá yé mi, mi ní gbà níyànjú láti fẹ́ ní owó, mi ò ní gbà níyànjú láti fẹ́ jẹ́ èèyàn láyé, torí kí láǹfààní èèyàn tí mo jẹ́, tí mo fi odidi bàbá mi tí mo fi ṣe ìpìlẹ̀ ọ̀rọ̀ mi. Ah! Mọ́mí, ẹ dáríjì, ẹ dáríjì mi. Mi lè mọ́mọ́ ṣe. Ah! Mo mà kábàámọ̀ láyé mi o.
Kí tún ni? Ṣé ká lọ kí ni wọ́n wá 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 ṣé ẹgbà mi ọ ẹgbà mi ẹ Fọláṣadé, Fọláṣadé, Babátúndé, bàbá bàbá ìṣàánú mi torí ọ̀rọ̀ Ìṣọ̀lá tí Babátúndé àfojúsùn kọ́ ọmọ ṣàlù. Babátúndé máa wọ̀ mí wá ṣàánú mi títí. Fọláṣadé, Fọláṣadé, bàbá ìgbé bá gbọ́ wọ̀ wá lọ ṣàánú mi.
Ẹni tó gbé bu ìkà sílẹ̀, ọmọ tó bí ajẹ́ níbẹ̀, wọ́n lékun sí ẹ ò lè jò, ó ti wá jájò ẹ lójú, onínú rẹ̀ tẹ̀rí ẹ̀, kì í kú sípò ìkà bẹ́ẹ̀ ni àdàbí ọjà òjè pé lọ.